Nǹkan tó ń sọ ẹ̀yin náà ń jó, ẹ̀yin ayọ̀, ẹ̀ ń kọrin.
Mo ti ṣiṣẹ́ iṣẹ́ náà, gbogbo ẹ̀ ló ti á di nǹkan mi. Àmọ́ mo kú mọ̀ pé ọdún yìí ọdún ayọ̀ ni fún mi. Wọ́n máa ṣe bó ṣe wù mí náà láàrin ìlú. Ẹ̀yìn tí ẹ̀ jẹ́ wò bóyá ó tiẹ̀ káre kankan lóko. Káàbọ̀, aya mi, jókòó. Ẹ̀yìn aya mi. Ẹ̀yin ìyá Àkànjì, àbó máa rí nǹkan lọ́dún yìí ṣá. Ìwọ wo ìṣẹ́ tá ti ń jẹ látọjọ́ ìbọ̀ tí gbogbo nǹkan tá à ń ṣe láyé kò gúnrégé, tọ́pọ̀lọpọ̀ ń sọ fún wa láàrin ìlú pé gbogbo àwa ni akúṣẹ̀, àwa ni tálákà ìlú. Ó wá rí pé lọ́dún ní ẹ̀gẹ́ ta gbìn ó wáyé bí nǹkan mi, àbí wọn náà rí ni? Ẹ wá wo àwọn àgbàdo, wo àwọn àgbàdo tá a gbìn náà, ó rí bó ṣe rí. Báwo kò kó bàbá mi tí ò ti so látọjọ́ yìí wá, ó wá rí bóun náà tún ṣe so lọ́dún ni. Ẹ wá wo, ta ló ń pè léèyàn pàtàkì láàrin ìlú?
Ẹ̀yin náà ní baálé mi.
Pé Àkànjí, ibi tá à ń rè lọ ó jìn díẹ̀, pé kó ṣe kíá.
Àkànjí, ṣe kíá o.
Tèmi wá bá dolóyè, kí ni wàá jẹ? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ bá mi pàkànjí, bá mi pàkànjí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Aya mi délẹ̀.
Ẹ jókòó, ẹ jókòó.
Àwọn tẹ̀ ń wò yìí, olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ la jẹ́.
Bẹ́ẹ̀ni.
A ti pé ẹ ti ń ṣe wàhálà tó pọ̀, àwọn pé kàwá ràn yín lọ́wọ́.
Káwá ràn yín lọ́wọ́.
Ẹ fẹ́ ràn wá lọ́wọ́ ni?
Bẹ́ẹ̀ni, ẹ jókòó.
Ẹ ṣeun, ẹ wo, àwa náà a dúró, ọmọ wa fẹ́ gun sẹ́ni, àwa dúró de. Bó bá rí bẹ́ẹ̀ pé olùrànlọ́wọ́ ni. Àkókò kọ̀ọ̀kan náà ta lè sọ pé kẹ́ ràn wá lọ́wọ́ fún. Èyí ṣe bóyá oko là ń ro ní ìsìn tá a sọ pé kẹ́ bá ró. Ẹrù wúwo kọ́ sẹ́ni, ẹni wọ́n lè fi ẹ̀rí.
Àjànàkú. Àwọn ènìyàn.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà. Ọ̀dà, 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 ọ̀dà.
Àkànjí, ṣe kíá o. Ẹ gbà mí, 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 ẹ gbà mí.
Àjànàkú. Oye sọ wẹ́. Àwọn ènìyàn dà.
Àṣesílẹ̀ gangan gangan làbọ̀ wá bá. Bójú bójú o, olóró ń bọ̀ o. Ó bójú o, olóró ń bọ̀ o. Òun ò bá rí kó fi bójú. Ohun tó bá gbẹ́ ṣe wà á gbẹ̀san. Àṣesílẹ̀ ni. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ni. Àṣesílẹ̀. Gbogbo ohun tó bá ṣe àṣesílẹ̀ ni. Ẹ ṣàyè. Ó dọjọ́ ọjọ́ kan ẹ̀san ń bọ̀ wá. Ẹ ṣàyè rẹ̀. Rántí ẹ̀san kó lè ṣàyè rẹ̀. Jọ̀wọ́ rántí ọ̀run kó lè ṣàyè rẹ̀. Tíbi tìrẹ ládáyé o, méjèèjì ló lẹ́san. Bó ṣàyè rẹ̀ ó dájú àgbẹ̀san rere. O lè gbé wédú kó sọ pé ó fẹ́ fi kálá. Gbogbo ohun tó bá gbáyé ṣe àṣesílẹ̀ ni. Àṣesílẹ̀ lẹ̀san nígbà kan lọ́jọ́ bá dé. Tó bá ṣayé rẹ̀ ó dájú àgbẹ̀san rere. Bójú bójú o, olóró ń bọ̀ o. Ó bójú o, olóró ń bọ̀ o. Òun ò bá rí kó fi bójú. Ohun tó bá gbẹ́ ṣe wà á gbẹ̀san. Àṣesílẹ̀ ni. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ni. Àṣesílẹ̀. Gbogbo ohun tó bá ṣe àṣesílẹ̀ ni. Ẹ ṣàyè. Ó dọjọ́ ọjọ́ kan ẹ̀san ń bọ̀ wá. Ẹ ṣàyè rẹ̀. Ẹ wo kí ọ̀sán ta ní kò so dídùn tó jẹ́ kíkọ́. Tó jẹ́ wípé ṣekúṣẹyẹ ni. Wọ́n fẹ́ jẹ dúdú sínú òtútọ́ funfun jáde. Àṣesílẹ̀ ni o. Bójú bójú o, olóró ń bọ̀ o. Ó bójú o, olóró ń bọ̀ o. Mo bá rí kó fi bójú. Ohun tó bá gbẹ́ ṣe wà á gbẹ̀san. Àṣesílẹ̀ ni. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ni. Àṣesílẹ̀. Gbogbo ohun tó bá ṣe àṣesílẹ̀.
Báyìí títí tí mi dé àyìn tí mo pè ọ́ títí tó ọ̀dà nù dúnà, ṣé látìgbà tó ti wà lọ́dọ̀ mi ní àyìn yìí ń fìyà jẹ ọ́ ni?
Rárá bàbá.
Ebi wa ń pa ọ́ ni?
Rárá.
Ìwà wo ni ń wù sí ọ tí ń bí ọ nú gan?
Kì í ṣe pé ẹ̀ṣẹ̀ mi bàbá, ṣùgbọ́n gbogbo ìgbà tí n bá ti rántí ikú tó pa bàbá àti ìyá mi ló máa ń kọ mí lóminú. Bàbá, mo wá rò ó pé ká ní mo lágbára ni, n bá gbẹ̀san ikú àwọn òbí mi.
Àkànjí.
Bàbá.
Ìbáṣepọ̀ lágbára ni ọba gbẹ̀san kú tọ́pàyà àti bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọmọ sí o. Mímú tí mo mú ọ sọ́dọ̀ kì í ṣe lásán. Ẹni ọ̀ràn bàbá àti ìyá rẹ̀ níṣẹ́ dandan ní kólúwa rẹ̀ ọba àwa wọn lọ. Ẹ̀yin Àkànjí, ọ gbọ́dọ̀ gbẹ̀san.
Bàbá, ẹ pé wọn ó gbẹ̀san.
Bẹ́ẹ̀ ni, ọ gbẹ̀san. Ẹni tó bá fẹnu pẹ̀gàn òjò, dandan ni kó forí ara rẹ̀ rù délé. Àwọn tí wọ́n pàyà àti bàbá rẹ̀ wọ́n wọlé ọlọ́gbọ̀jọ ni, wọ́n sì gbọ́dọ̀ tó mọ́. Àkànjí.
Bàbá.
Ọ gbẹ̀san. Fọkàrà rẹ̀ balẹ̀.
Làbọ̀ wá bá ojú bojú o, olóró ń bọ̀.
Ayé ara Wọlé.
Ó bojú o, olóró ń bọ̀ o, mo bá rí kó fi bojú.
Àkànjí. Àkànjí.
Ohun tó bá fẹ́ ṣe wà á gbẹ̀san. Àṣesílẹ̀ ilé ayé ẹsẹ̀ mẹ́fà ni. Àṣesílẹ̀ gbogbo ohun tó bá ṣe àṣesílẹ̀ ni. Ẹ ṣàyè. Ó dọjọ́ ọjọ́ kan ẹ̀san ń bọ̀ wá. Ẹ ṣàyè rẹ̀. Rántí ẹ̀san kó lè ṣàyè rẹ̀. Jọ̀wọ́ rántí ọ̀run kó lè ṣàyè rẹ̀.
Ń bọ̀ lọ́dà.
Tíbi tìrẹ ládáyé o méjèèjì ló lẹ́san.
Ó lè lu bàbá rẹ̀.
Wúrẹ̀ lu bàbá mi o.
Kí ló dé, kí ló
Ó dájú àgbẹ̀san rere.
Ah, ọ̀rọ̀ ogun lẹ̀ ti sú mi. Ó ti sú mi, mò ń rèlú bàbá mi. Kí làbá gbé ní àlè lálá.
Ṣé wọ́n ń ṣe náà ó lu bàbá rẹ̀ ni?
Sọ́ọ̀rì, ogun tí ń kó aráàlú, tí ń kọ́ ọmọ ọba, tí ń kọ́ ọmọ òjòyè. Ìran ọba ń bàbá mi. N ò wá ní jẹ́ kí wọ́n kó mi lẹ́rú lù rẹ̀ o.
Wo, kò sógun kankan mọ́ ń lu yìí. Àlàáfíà la wà ń lu yìí. Ìfọkànbalẹ̀ ti wà ń lu yìí. Má wulẹ̀ kó lọ bì kan.
Wọ́n lọ.
Ó fi hàn pé ìlú yóò gbé ọ.
Ìlú yìí ó gbè mí o. Ìgbà tá a ti fẹ́ ra wa náà nǹkan sí ayíṣà apá sí mo bímọ fún. Wọ́n lọ ìlú.
Wo, má wulẹ̀ lọ bì kan.
Yẹ mọ́ lọ.
Ìjọba ló ń bọ̀ yìí.
Bàbá, ń bolẹ̀ ń kó lọ.
Ẹ̀yin bá a ti ń bí nínú o. Ìyá dédé mo àṣàlẹ̀ mo délé ìyàwó mi ló ń kó lọ.
Mo rèlú bàbá mi. Kógo máa kọ́ ọmọ ọba, kọ́ máa kọ́ ọmọ òjòyè. Kọ́ máa kọ́ ọmọ ọba, kọ́ máa kọ́ ọmọ òjòyè láàrin ìlú yìí. Ah, n ò lè jẹ́ kó kó mi lẹ́rú o.
Ṣe nítorí ogun yìí náà? Kò sógun mọ́nú yìí. Ẹ rí bí mo ṣe ń káàkiri láàrin ìlú látọ̀ òwúrọ̀. Balógun ti fu àwa ẹ̀ṣọ́ ẹ̀ sẹ́nibodè kankan ìlú yìí. Kò sógun kankan tó lè wọ̀lú yìí mọ́.
Ṣé o ń gbọ́? Ṣé o rí pé kò ọ̀rọ̀ àṣírí nìkan sọ̀rọ̀ yàtọ̀? Ọ̀rọ̀ ọlọ́gbọ́n bákan náà ló máa ń gbé èrò rẹ̀ gbé.
Ìgbẹ́rù.
Gbé má wulẹ̀ lé lé.
Ogun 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 ogun.
Ogun bí kí ló dé?
Farabalẹ̀.
Àkànjí, ó ti dé ẹ̀rín ọjà tó ti ń pè èèyàn, ọjà ti tú.
Kò sógun kan bì kan, ìfọkànbalẹ̀ ti dé. Sórí kò sógun kan mọ́. Wọ́n má dà lóhùn, kò dé wọlé. Irú ìbọn ni. Irú ìbọn ni.
Ìbọn ìbọn.
Kábíyèsí olúwa mi.
Ó sùn ni.
Mi ì lè sùn kábíyèsí.
Èsè.
Kí ló ṣojú orógbó yín tó dín bámbám? Kábíyèsí, kí ló ṣe obì àbàtà yín tó lẹ̀pọ̀? Kí ló wá ṣàgbàlagbà yín tó sorí kodò tó ń ro àròkàn?
Olórí Àbẹ̀kẹ́.
Kábíyèsí.
Èwo ni ò tó rò? Ṣé bó ṣe rí nígbà yí àwọn baba ńlá bàbá mi? Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn tó fọ̀hún bí ọmọ èèyàn mọ́. Wo bí ìlú ṣe kan gógó.
Èyí ṣe kí ló dé? Àwọn tí ń lọ sóko wọn ò lè roko, àwọn tí ń lọ sódò wọn ò lè rodò. Àbí o mọ̀ pé àlejò tó wọ̀lú tó fọ́ fìtílà tó bá tákòókò àti tanná lálẹ́, àwọn ayé ò mọ̀ nígbàgbé rẹ̀. Ọba tó jẹ tìlú rójú, ìtàn rẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ tìlú ò rójú náà títí láyé làwọn yóò máa sọ nípa rẹ̀. Ìwọ̀n ìrọ́nà àbáyọ fún gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí.
Ó tóró kábíyèsí, lágbára àwọn ládéládé, àwọn lóyè lóyè tí wọ́n fi sórí àpèrè bàbá yín yóò nójútùú.
Àṣẹ.
Torí gbogbo ohun yín tí mò ń gbọ́ náà ni ò jẹ́ n lè sùn, kábíyèsí olúwa mi. Tẹ bá wá rò láròjù, ó lè da nǹkan míì ságọ́ ara yín kábíyèsí. Kábíyèsí, ẹ dákun, ẹ bá ti rò níta kí ẹ rí kọjá.
O ṣeun Àbẹ̀kẹ́, lọ sùn.
Kábíyèsí, ẹ ní kí n lọ sùn, ẹ̀yin ń kọ́?
Èmi náà máa sùn. Lọ́wọ́ rẹ̀, o ṣeun Àbẹ̀kẹ́ mi, mo kárí o, o ṣeun o. Ẹ̀yin bàbá náà bàbá, ẹ dákun ẹ gbà mí. Ẹ ṣe bí wọ́n ní òkú ọlọ́mọ kì í sùn, ẹ má sùn lọ́nà ọ̀run, ẹ ṣàtìlẹ́yìn mi. Irú ẹ̀bẹ̀ wo lẹ̀ ń bẹ̀ mí?
Kábíyèsí.
Irú àwòrán wo ló lẹ̀ ń pa fún mi?
Kábíyèsí o.
Ìlú yóò rí bí nígbà ayé àwọn bàbá mi kò rí báyìí.
Kábíyèsí o.
Èé ṣe Balógun.
Kábíyèsí o.
A sì fi ọjọ́ ìyàwòdì ò lè gbádìí rẹ. Ṣé bí òye lé bàbá rẹ lọ jẹ?
Ẹjọ́ mi kọ́.
Irú ẹ Balógun wo ni wọ́n jẹ? Ṣé Balógun àwọn obìnrin lọ jẹ ní?
Kábíyèsí o.
Ó wù.
Kábíyèsí.
Ẹni tí ń pa wá ní kúkúrú, tí ń pa wá ní lọ́mọ, tí ń pa wá lọ́kùnrin, tí ń pa wá lóbìnrin, ń dàlú irun. Àná ọlọ kó lọ mú o ṣe é tì.
Kábíyèsí o.
Ojú gbà mí tì fún ọ.
Kábíyèsí.
Ẹ wò mí, tẹ́ ẹ bá tètè gbégbèsè kọ́kọ́ kẹ́ ẹ wá ọ̀nà àbáyọ. Ẹ èmi gan wọn ti kọjá ní ti ń jagun. Wọ́n dára nù mí.
Ọ̀nà àbáyọ tèmi ní tí n bá mú gẹ́gẹ́ bí àbá ni wípé ẹ bá kúkú jẹ́ ká ránṣẹ́ lọ pé Balógun Ọ̀kẹ́jẹ̀ ní ìlú òdì kejì. Balógun ọ̀hún bí mo ṣe ń gbọ́ nípa ẹ̀, ó ń ṣiṣẹ́ takuntakun. Gbogbo àwọn ẹni ibi tí ń bẹ ní àgbègbè wọn lọ́hùn, ohun tí Balógun Ọ̀kẹ́jẹ̀ ń fi ojú wọn rí kékeré kọ́ o. Bá a bá sì lọ pè é, tó bá darapọ̀ mọ́ Balógun wa lẹ̀ yìí, wọ́n á jọ ṣiṣẹ́ ọ̀hún. Bóyá Ọlọ́run á fún wa ṣe aláwọn alálẹ̀, wọ́n á tì wá lẹ́yìn, á sì gbá ẹni ọ̀hún, wọ́n á sì mú ṣíkó.
Ọ̀tún ọ̀tún àgbà yín ṣe lè máa sọ̀rọ̀ bí èwe. Irú àbá bẹ́ẹ̀ ọ̀nà àbáyọ bẹ́ẹ̀ wà. Ó yẹ kó tètè fẹ́lẹ́ ìtọ́mi létí. Ẹ yẹ kò sí àfíànẹ́wù. Àfíànẹ́wù ẹ tètè dìde ẹ tọ́ ẹ ọ̀kẹ́jọ lọ bọ́kẹ́jọ lẹ̀ ń pè é ní. Kẹ́lẹ́ ọba mi kẹ́ lọ pè é ẹ jíṣẹ́ mi fún un. Tọ́ba jẹ́ ìkànnì wá fẹ́ á fún un. Kí ló yọ tó bẹ̀ kó tù sẹ́. Ẹ tètè lọ ẹ wọ ẹ̀jẹ̀ tí ń dánú bí ẹ dánú bí mi o.
Àkànjí ayé tó tó.
Ó bàbá.
Bọ́ọ̀bá wò ó rí ipò tí tójọ́ mẹ́ta káàtì ń bá kìíní ìbọn. Ó nídìí o, bí ọba nídìí obì kì í jẹ́ kúmọ́lù. Sọ ọmọ pé mi rẹ̀ làjọ rogun. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí n bá ń rogun èmi máa mú ọ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ọjọ́ òní ni, torọ́jọ́ ọjọ́ kan là á joyin, àsìkò gbà kan là á jáàdó, àsìkò gbà kan ń bọ̀ tá a sùn tá a ní jí, tí náà dilẹ̀ lẹ́yìn àsùnsùn jẹ, tákùkọ́ kọ lẹ́yìn ọmọkùnrin. Ìkànnì ọjọ́ rí ìtàlẹ̀ gbòdògbà ni ọjọ́ yìí, ìbàdí tá a ká sọ kó lẹ̀kẹ̀ sí pọ́pẹ́ títí ilẹ̀ ó fi jẹ. Nítorí a lè pé yọ yà kọ́ pẹ́, a sì lè pé yọ pẹ́ kọ́ ya. Àkànjí o.
Bàbá.
Bá a ṣe jọ rogun tẹ́lẹ̀ rí, ogun ètí a fẹ́ lọ yìí, ìwọ nìkan lọ́ọ́ lọ lè kojú ogun. Kì í ṣe pàdà lọ o, ọ kó àwọn ọmọ ogun lẹ́yìn, ìwọ lọ́ọ́ ṣàṣáájú ogun.
Mo gbọ́ bàbá.
Ọgbọ́n àbọ̀gọ̀.
Mo gbọ́ bàbá.
Àkànjí o.
Bàbá o.
Wá sọ yìí.
Mo rí bàbá.
Ìwọ lọ ní. Wọ́dà.
Bàbá.
Ọ̀pá yìí. Ìwọ lọ́ọ́ máa lò ó. Máa mú dàmú. Sọ́ọ́rí ìdà yìí, ìwọ ni mo yọ̀ǹda rẹ̀ fún. Ìdà yìí ni mi péré, òun ni mi pẹ́ fún, ni mo fi pa ìjàkùmọ̀, ni mi pa jàǹtálá, ni mi pa líìlì.
Ni mo fi para ayé tọ́tọ́.
Bàbá.
Kò ní hún ọ.
Àṣẹ o.
Ngbà sọ wá rí ní gbogbo ọgbà tó bá wù ọ́, sọ rí ìkọrùn tí ń bẹ ń gbá yà rẹ yìí, gbogbo ń tó bá wù ọ́ ni kò fi ṣe.
Mo ti gbọ́ bàbá.
Gbogbo bá dí gágá, tó bá dí gágá, tó bá pè mí ẹkún jọ bí aláyà bí ọ̀kẹ́, èmi ẹ̀dá ńlá bẹ̀ kú dídí alápàwọ́ bí ọba wù ọ́ sí ẹni wọ́n ti gbó tí ń tira rẹ̀ sójú ọ̀nà, wọ́n dìde wọ́n sì jí ọ. N kò ní wọ́ọ̀tì.
Àṣẹ.
Ẹni ọba ní ọmọ bọ̀ lọ ní débà.
Àṣẹ bàbá.
Torí ẹ̀mí tó orúkọ òde ọ̀run ẹni àyà mi wà ní orúkọ òde ọ̀run ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àbígẹ̀ wọ́nran orúkọ àṣàṣì òdì máa gbọ́ alágbẹ̀dẹ ọ̀run ọ̀rọ̀ ṣoṣo wèéfà jẹ́ ọ̀rọ̀ ẹ̀dùn wèéfà àrà omewé burúkú òfìlí ọ̀sán ìlórí àjẹ́ òní fi ṣoṣo ọwọ́ rẹ gún ọ.
Àṣẹ.
Àrà òní fẹ́ dun ọwọ́ rẹ rà lórí.
Àṣẹ.
Ọ̀sẹ̀ òní fẹ́ wé burúkú ọwọ́ rẹ lé ọ lórí.
Àṣẹ.
Àdá ìfá fún àyímọ̀kìtì orúkọ tí wọ́n pe kú, orúkọ tí wọ́n pe kú, ikú ò ní pa ọ́ ní.
Àṣẹ.
Òkìtì ń pọ̀lẹ̀ lórúkọ tá a parun, orúkọ tá a parun, àrùn ní ọgbẹ́dẹ ní ọgbàrún.
Àṣẹ bàbá.
Adífáfún yèyé ń dèrè ọ̀pẹ̀lẹ̀ tí sọ̀bìnrin ogun ogun ní tó ń bá fẹ́ nu tó bá mẹ́ni tó fẹ́ nu lóbìnrin òun wọ́n sọ̀lúwa rẹ̀ túnṣu mọ̀rún Ọ̀rúnmìlà ní ha bàbá sẹ́bí ìṣe ti wá Àkànjí ni ojú ẹni ńlá kọ́ ojú ẹni kànìkan wẹ́wẹ́ jẹ ojú olóko làlá dìgbè. Àkànjí o! Àkànjí o! Àkànjí ayé tó tó.
Bàbá.
Bẹ́ẹ̀ni bá ṣe ọkọ̀ kú kọ́ kú gírí gírí.
Àṣẹ.
Ẹsẹ̀ bọ̀ ọjà.
Àṣẹ.
Wọ́n lọ jẹ ká Olúwa.
Àṣẹ.
Ọ̀yà síra lẹ̀. Àkànjí ayé tó tó. Ọmọ ekú jọbi aláyà bí òkè.
Bàbá mi.
Ayi ń bọ̀ ń bọ̀. Àdèlé ọgbọ́.
Mo gbọ́ bàbá.
Ọ padà wà mú ẹ̀wù rẹ̀.
Mo gbọ́.
Gbọ́ palẹ̀. Fìdá náà lẹ̀. Ojú òní tí ọ.
Àṣẹ bàbá.
Ẹ̀yin ọmọ mi. Àwọn ní adébí iṣẹ́ máa ṣe. Àgbà ọ̀lẹ́ni. Ògún lága ayé ọ̀sìn mọ́lẹ̀. Olómi ní fẹ̀jẹ̀wẹ̀. Ọ̀làṣọ́ ń lé fún mọ̀kúmọ̀ búra. Ìwọ lásán wá bá ọ. Kó o sì gbà wá. Àwọn ìlú ló sì rán wa, wọn ní wá bá ọ. Gẹ́gẹ́ bá a ti wá ń bá ọ tẹ́lẹ̀ tó ń ṣe fún wa. Ẹni ó wù kó gbé ń di àdàlú ìrún. Afẹ́ kó pa ẹni ọ̀hún. Mo ti fún ọ lépo, mo sì fún ọ lómi. Ògún lága ayé, obì ẹ rèé o. Obì ní bẹ kú. Ẹni tí ń dàlú warú tó sì jẹ́ pé òun ní ń dàlú warú, ìwọ Ògún lákàyé, ó ti pa ẹni ọ̀hún báyìí. Ọ̀kẹ́ káfọkàn balẹ̀, káfọkàn wa balẹ̀.
Kò lè má padà dẹran jíjẹ, kò lè má padà o. Àgbọ̀nrín tó lọ sùn sẹ́yìnkùlé ọlọ́dẹ.
Ọ̀kẹ́jẹ̀.
Àdó.
Ọ̀kẹ́jẹ̀.
Adójọ̀gbọ̀n ọkùnrin ogun ògbójúlógún sọmọ àjẹkọ ẹni tó ti sí gbọ́ tó tirẹ̀ sọ́nà tó pè lájúlé ọ̀run tó lóníbodò gbọ́dọ̀ sílẹ̀kùn.
Wòmí ọ̀kẹ́jẹ̀.
Àdójọ̀gbọ̀n tí ò sí o.
Ó sí ọmọ yẹn síbọ̀.
Sàn láàrin ajé nímú ní pẹ́kọ̀rọ̀.
Ọ̀kẹ́jẹ̀.
Làwọn mi sì ní bàtà kékeré tó fẹ̀. Sáwo.
Ojú ti tì mí.
Ojú ò gbọ́dọ̀ tí ọmọ wò.
Ojú tì mí.
Bójú bá tí ọmọ wo, gbogbo ọmọ wo lójú tì.
Ọ̀kẹ́jẹ̀. Ọmọ jóńjóló kan ni wọ́n dàlú mi láàmú. Ó dà. Mo gbìyànjú gbìyànjú apá mi ò ká mọ̀ ni. Ó dà, wọ́n ti fẹ́ gbálẹ̀kẹ̀ lọ́rùn mi láàfin.
Ó ṣe wọ̀.
Nítorí ọmọ yìí. Ọ̀kẹ́jẹ̀.
Wọ́n ò gbọ́dọ̀ gbalẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀. Tó bá gbalẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀, ojú tì mí nù. Àwọn ní gbà wọ́n ní gbọ́wọ́. Báwo bá gbà wọ́n ní gbọ́wọ́. Awọ tẹ́, awọ yẹ gbaragada bí ẹwọ́ aṣọ. Wo Àdó. Sáwo. Kò sí ohun tí ń bọ̀ lókè tí ló gbà. Ó yẹ kó mọ̀ pé ṣe jagunjagun ni mo ṣe.
Òun mo ṣe wá pè ọ́ o. Wò mí. Ọ̀kẹ́jẹ̀. Ó láti lọ bọ́mọ yìí. Ó fẹ́ kó kún lọ́wọ́.
Àdó, ojú ogun ni mò ń lọ yìí. Ó yẹ kó mọ̀ pé ṣe jagunjagun náà ni bàbá mi fi rán mi. Wo bí bá lọ bí tí mò ń lọ yìí, bí bá dé, ìgúnlẹ̀ sọ́dọ̀ yín.
Ọ̀kẹ́jẹ̀. Bọ́jú bá yẹjú.
Ohun ò gbọ́dọ̀ yẹ.
Má wàá pẹ́ sí mi.
Ìní pẹ́. Èmi ọ̀kẹ́jẹ́ ọkùnrin ogun ògbójúlógún sọmọ àjákò. Èmi tí mo ní mo ṣògùn kà mọ́, tí mo sọ ilé àná mi dáwóró. Èmi ọmọ tí yàbí tó fò já rọgbọ̀n. Ogun níṣẹ́ mi. Ó da ìlọ́yà oníbodè àpènà.
Nílẹ́jọ́ pé wàá kú lẹ́ni, wàá kú lẹ́ni. Ooo ooo ooo, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, ooo ooo ooo.
Eégún, eégún, eégún. Ah! Egungun. Egungun lójú oorun. Irú àláwọ̀ ni wọ́n láyé. Eégún máa lé mi lójú oorun. Wọ́n sì kẹ́gba lọ́wọ́, wọ́n tún kó idà lọ́wọ́ ń lé mi kiri. Ẹ̀yin bàbá mi, ẹ dákun, ẹ gbà mí. Ẹ̀yin alálẹ̀, ẹ ṣàánú mi. Eégún ayé níṣẹ̀yẹ ni àbí eégún ọ̀run? Àwọn wo ló lè máa yọ mí lẹ́nu lójú oorun báyìí? Ah! Àbí ẹ̀dá mi, ẹ̀yin bàbá ìyá bàbá mi, ẹ dákun, tí mo wà yìí, mo tọrọ sí i. Ẹ dákun, ẹ gbà mí. Kí má lọ oorun lójú lọ́sàn-án, kí má lọ oorun lójú lóru. Ẹ̀yin alálẹ̀, ẹ gbà mí o. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o.
Ìwọ ni, ìwọ ló ń dàlú ìrún.
Kí lorúkọ tiẹ̀ nílé aláró? Èmi làkànjí ayé tótó.
Ayé tó tó àbí kí ló ti gbé ọ?
Bẹ́ẹ̀ni.
Ìwọ lẹ́gùn burúkú tí ń bẹ́nu aṣọ. Ìwọ ló jẹ́ kí ìlú lísìmí kó nígbàdùn. Wọ́n ń jẹ́ kó yé o. Béwúrẹ́ bá ṣe, bí ó mọ̀ ṣe, yóò dẹran jíjẹ ni. Ó ti dẹran lẹ̀ báyìí o. Ìlú yìí ti bẹ̀rẹ̀ sí ní lísìmí. Níbi tó bá dé yìí, èní ló kù. Ó yá, sílẹ̀.
Èèwọ̀, èèwọ̀, apẹ́ ló ní kẹ́ ẹ má torí mi pé ògùn ṣẹ̀ṣẹ̀ ló ní kọ́rọ̀kọ́rọ̀ má torí mi ṣẹ̀. Ǹjẹ́ gẹ́gẹ́lé èṣù, èṣù gẹ́gẹ́lé, ẹ̀lúlu tó bá ti fàjò, orí ara ẹ̀ ní máa rọ̀ sí, ó yá gbà.
Ó ṣe wọ̀, ó ṣe wọ̀, aládùn, ó ṣe wọ̀. Kókó kókó là ń bá ọmọkùnrin. Ó yá dìde, gbé aṣọ. Wọ́n jẹ́ sọ fún ẹ o. Lẹ́nìí ló fi kú ṣèbàjẹ́. Iná ni mímọ̀ ṣe gbámú, agbára sí ni mímọ̀ ṣe kọ́ lọ́nà. Èmi wèrè pẹ̀ tí ó níbi kan gbámú tó fi gbogbo ara jó ni wáì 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 wáì. Jẹ́ sọ fún ẹ o.
Tẹnumọ́, tẹnumọ́ àbò kì í jẹ́ kábọ̀ owó jọ́ta bọ̀fẹ̀ kì í bá wà fẹ́ fọ̀hún. Ẹ̀lúlu tó bá ti pòjò bá orí ara ẹ̀ ní máa ń rọ̀ sí o. Wò ó, ọ̀kẹ́jà bí kí ló ti porúkọ rẹ? Àìmọṣẹ́ kan mọ́rọ́gùn rẹ ló jẹ́ kó o torí bomi gbóná lónìí o. Balógun ìlú kìíní àná tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ àná, irú wọn ti dàbúrú arìnlẹ̀ lónìí. Ọ̀kẹ́jẹ́ ó yá gbà.
Èèwọ̀, èèwọ̀, ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé, àwọn òdìrí ló bí lẹ́lẹ́, ilẹ̀ lẹ́ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí àgbọ̀nmìrègún, àgbọ̀nmìrègún ló bí ẹgbẹ́ni mẹ́fà, mẹ́ta yálé olúwa, méjì yọ̀dà pé náà, ọkàn yòókù ní jọ̀wọ́ kìíní ọ̀yọ́ yá, ilẹ̀. Bí ẹ bá sọ fún ẹ.
Èèwọ̀, ẹ̀yin ológbò gbọ́dọ̀ kanlẹ̀, bọ́lọ́jọ́ bá kan rí, ayé á máa yẹ. Ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ àlàké, alágogo ẹdẹ afẹ́ fún ilé tẹ̀sí fi pórí ní ẹni.
Ó tó gbẹ́lẹ̀ lọ fíìm báyìí làwọn ẹnu ẹnìkan ibẹ̀ ní mulẹ̀ kó má sùn gbalaja sílẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, bọ́lájọ́ bá kan rí, ayé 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 ayé.
Ó yẹ o, ó yẹ o.
Ẹ sọlẹ̀ bá díẹ̀ bá gbéná jù lẹ̀, ọyẹ ẹ sọlẹ̀. Ẹ káre, igbá lẹ pè ní igbá ni wọ́n pa, kì í ṣàwọ̀. Àyíká ọdọ kan kì í pọdọ, àlọ́ká ọlọ́kàn gbọ́dọ̀ pọlọ, ariwo ṣùṣùṣù kò gbọ́dọ̀ pọjà. Ẹ fẹ́ ṣàgẹ̀dẹ̀ àbí ẹ fẹ́ hàn rí ọ̀gẹ̀dẹ̀? Ẹlùlù tó bá fẹnu pòjò, orí ara rẹ̀ ní ọ̀rọ̀ sí. Ó ṣe mí láàánú fún yín, ìbá forí ẹwà yín gún gbàgede. Ifá tẹ́jú bá mi kọ́ wọ̀ mí rẹ̀, èjì kọ́kọ́ náà. Ọyẹ máa wo ògbè tó wà náà, ẹ̀yẹ máa wò ọyẹ ìwọ́n de. Àìgbọ́kú ọkọ, àìgbọ́kú àdá, àìgbọ́kú ilẹ̀ bí ọ̀sẹ̀ kó gbọ́kọ́ sá. Ìmúùmù náà tọ́ba ní àrí ńlá rí, ètò bá ní amárí wọn nìkan rí bí dandan mi lù bí afẹ́ kú.
Balógun, ọmọ yìí lọ. Balógun, pàṣẹ òfurá pàjájá o. Bẹ́ẹ̀ni. Àjọ òfurá àjájì. Bẹ́ẹ̀ni. Bó nílé ò bá fura.
A ò lè ní kó.
Wo ọ̀nà máa jẹ kó lè kó báyìí o. Ọmọkùnrin, ta ló ta ní bàbá tó wà gbẹ̀hùn?
Ọ̀rẹ́ ni ó wà. Àgbàlagbà lẹ́ni tó wà wọ̀. Àgbàlagbà ni o.
Kò ṣe dúró wò.
Ẹ wò mí.
Ibikíbi ọba wa yà lọ́ba. Orí yẹyẹ o, orí yẹyẹ o, ìjì o yẹyẹ, ìjì ọba rẹ̀ gírígírí ọ̀sà, afẹ́fẹ́ o.
Kábíyèsí.
Ìyá mi.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Bí ìlú ìṣe rí ni ó dùn mọ́ mi. Ìdílé aládé ló ti wá, bàbá rẹ ò sì dádé kó tó di pò fàyè lẹ̀. Àmọ́ bí wọ́n ṣe dórí oyè tó dádé yìí, inú mi ń dùn, kò sì ní pin látòrí rẹ̀.
Àṣẹ.
Mo wá jáde nílé, mo fi ọkàn pọ́n èjì. Wọ́n ní kí n lọ kí n rèé bí ọmọ mi lọ́rọ̀. Kábíyèsí, báwo ni ọkọ ṣe ń lọ sí nílùú yìí? Kò yé mi.
Ìyá mi Àdùnní, ẹlẹ́fẹ́ fẹ́ fọ́kàn kéjì. Ẹ dákun, gbogbo bí ẹ ṣe rìnrìn àjò ọ̀hún, ṣé wọ́n ní mo ṣe nǹkan kan sí kọ̀kọ̀ ni? Kò yé mi, ẹ là yé mi.
Wọ́n sọ fún mi pé o ṣe nǹkan kan, àmọ́ ní kí n bí ọ lọ́rọ̀ bí ló ṣe ń lọ, kí n bí ọ lágbègbè nǹkan bó ṣe rí.
Àwọn ọlọ́tẹ̀ tó dé, àwọn ayé dé o. Ìyá mi, ẹ̀yin ni wọ́n tún ń dẹ sí mi.
Kò rí bẹ́ẹ̀.
Wọ́n tún ń rán yín sí mi, ìyá mi. Àwọn ọlọ́tẹ̀ ni, àwọn ọlọ́tẹ̀ ni, àwọn ọ̀dàlẹ̀ ìlú yìí ni, àwọn tí ń da ìlú yìí nù. Ẹ wò mí ìyá mi, ẹ má tójú bọlé mọ́ o. Àdúrà ni ẹ jẹ́ á máa ṣe, ẹ jẹ́ á máa bẹ àwọn alálẹ̀ ìlú arójú. Èmi gan-an ò sùn, ò nóhun lójú. Ẹ fọkàn yín balẹ̀, ẹ jẹ́ á máa bẹ Ẹlẹ́dàá, ká bẹ Elédùà kó ṣàánú wa. Ẹ wo ẹbí inú mi ṣe rí rèé o, fífún báyìí nínú mi. N ò ṣe nǹkan kan kan sí kọ̀kọ̀ kan o. Ṣé ẹ ti gbọ́ ìyá mi? Ẹ fọkàn balẹ̀. Ẹ àwọn ọlọ́tẹ̀ ni, àwọn ọlọ́tẹ̀ ni, wọ́n sì rẹ́yìn gbogbo wọn, wọ́n rẹ́yìn wọn.
Alálẹ̀ ní yóò ràn ọ́ lọ́wọ́.
Àṣẹ.
Yóò ju ọ ṣe.
Àṣẹ.
Ọ̀rẹ́ mi ò kàkà kíkí.
Àdìgún ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Gbogbo bàbí ogun bí ogun ló sí ọ̀rẹ́ mi.
Ẹ kì í ṣèmi náà. Ọ̀dọ̀ ọba mi kú jọ bí aláyà bí òkè tí mo gbé láti kékeré. Ó ló kọ́ mi níṣẹ́ jagunjagun. Arábìnrin, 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 ẹ wo ìmúra yín bí mo ti rí yín tẹ́ ẹ yọ ọ́n, ṣe ló dàbí ọmọ ọba àlú kan. Mo fẹ́ mọ̀ yín ni.
Ẹ fẹ́ mọ orúkọ mi?
Mo fẹ́ mọ̀ yín ni.
Adébímpé, ọmọọba Adégbọlá ti ìlú Ayédùn.
Ọba Adégbọlá àti ìlú Ayédùn.
Sáàkì o, sáàkì o.
Bí mo ti rí yín o, tẹ́ ẹ yọ gẹ́lẹ́ báyìí ló ti sọ sí mi lọ́kàn gàràgà. Ẹ wò ó láì fa ọ̀rọ̀ gùn, kò sí ojú tó máa rí gbajúmọ̀ ọ̀sán tí ò ní ká. Bẹ́ẹ̀ ti yọ gẹ́rẹ́ tẹ̀ ń lọ́hùn tí mo rí yín báyìí, ṣé nífẹ̀ẹ́ yín wọnú ọkàn mi lọ gàràgà. Ẹ wò ó ju gbogbo ẹ lọ, ẹ wù mí nì, mo fẹ́ fẹ́ yín, mo fẹ́ fi yín ṣaya ni, ojú báwọn lọ. Tí ayé bá ń jẹ́ ayé, tí ayé ò sì tún jẹ́ ayé mọ́, kódà kógun ó kó odindi ìlú, ìfẹ́ mi ni ọ́, n ò lè fìgbà kankan fi ọ́ sílẹ̀ nítorí mo nífẹ̀ẹ́ rẹ tó pọ̀ gan-an ni.
Àkànjí, èmi náà nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́, ìfẹ́, ṣé wo mọ̀ pé torí ìfẹ́ la gbé ṣe dálé aró, alùkò kò sùn torí ìfẹ́ yìí náà ni, lékelèké kẹfun torí ìfẹ́ yìí náà ni. Àkànjí, mo nífẹ̀ẹ́ rẹ púpọ̀.
Ṣé ò sí o?
Kò sí, mo ti gbọ́ àmọ́ mi ti gbà ń lọ rò ó.
Pé ẹ lọ rò ó.
Àkànjí ọ̀rẹ́ mi ni.
Àkànjí ọ̀rẹ́ mi ni.
Ọkùnrin mẹ́ta àtàbọ̀.
Àkànjí
ó ti gbà. Má wò, má wò, ó ti gbà.
Kẹ́ni, ogun dàbí yọ. Ogun dàbí ẹ̀fọ́. Kẹ́ni, ogun dàbí ká tún tàyà ni ká máa họrun. Ẹ wo, gbogbo ló ti dà.
Kọ́dà sọ, gbogbo inú mi ló ń kó pọ̀. Inú mi, inú mi.
Àwa mélòó la kò ní ìbéèrè?
Ìjẹ́jọ́ yín, èmi paramọ́lẹ̀ mọ̀ tán. Káyì! Èmi yẹn sisi gbogbo àwọn níbi ìjọ ní sai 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 sai
Káì mo dé ẹ gbà. Ó yá lọ́wọ́ pa. Ayé tótó! Ayé tótó! Ayé ló ṣe láì láfikó! Ayé ló ṣe kàtìkà fún ọwọ́ ẹ̀jẹ̀! Ayé tótó! Àkànjí o! Ọkùnrin takuntakun! Ọkùnrin wàwà wọ́wọ́! Ọkùnrin tó gbòògbà lẹ́rù! Ó yá!
Wo wo wo, ó ti tó, ti tó. Àkànjí, kí ló tẹ̀ máa ń ṣe àwọn ọmọ ẹ̀? Ó sì máa ó máa àwọn ojú tó tẹ̀ máa ń wọn ọmọ mi gan.
Àdìgún ọ̀rẹ́ mi, sóòrò àwọn ẹ̀ṣọ́ mi tó ń wò, bí ogun bí ogun ló máa ń ṣe àwọn ẹ̀ṣọ́ mi. Ìwọ náà mọ̀ pé ọ̀rọ̀ bí ogun bí ogun kò fìgbà kan tán nínú ọ̀rọ̀ tiwa níbí.
Wo, ó tiẹ̀ ti lóhun kan tó ń kan mí lóminú tí mo fẹ́ bá ọ sọ. Ọ̀rọ̀ yẹn ti gbé mi tipẹ́tipẹ́ tí mo ti fẹ́ máa sọ, ṣùgbọ́n mo mọ̀ tó máa bá ẹ sọ. Ṣé ń bá sọ ṣé ò ní fi ṣèbínú báyìí?
Sọ ọ̀rọ̀ kan kì í tóbi ká fọ̀bẹ bù ú.
Ó dáa, sọ fún wa, kí ló sọ ọ́ di jagunjagun náà? Àbí Àlàó, kí ni mo ti wí?
Ọ̀rọ̀ ló béèrè hùn, ó ti ń gbé mi náà níkùn tipẹ́tipẹ́ tí mo fẹ́ béèrè. Wọ́n ní làáhàn mi ní bàtà ń ké lùdùfẹ́ làáhàn wa.
Ohun tó sọ mí di jagunjagun. Ohun tó sọ mí di jagunjagun.
Ọ̀rọ̀ ni mo bí ẹ o, ó ṣe ń gbójú sókè, ń gbójú wálẹ̀ ẹ, ojú ẹ má ṣe pọ̀. Àkànjí, kí ló ń ṣẹlẹ̀?
Ohun tó sọ mí di jagunjagun.
Ó má dàbí kó fẹ́ máa ké, èmi náà máa ké o, ọ̀rẹ́ mi máa ké o, ọ̀rẹ́ mi máa ké o, èmi máa ké o, ọ̀rẹ́ mi máa ké o. Thank you, thank you, thank you.
Ẹ̀yin ọ̀rẹ́ Àkànjí, eré tákànjí mi fi ń ké báyìí.
Kò yá wa náà, nítorí ẹ̀ náà láti lórí ká máa bá ké.
Kí ló ṣe ọ́?
Ọ̀rọ̀ rẹ náà ní pa mí lẹ́kún, ní kọ mí lóminú. Ṣé o rí gbogbo ìgbà tí n bá ti rántí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bó o ṣe mọ̀ pé ọmọ ọba ni ọ́, ni mo máa ń fi gbogbo ìgbà rò ó wípé tó bá wá di ọjọ́ kan tí kábíyèsí bàbá rẹ̀ bá wá sọ pé o ò lè fẹ́ èmi ọmọ jagunjagun lásánlàsàn, pé orí adé bíi tiẹ̀ làwọn fẹ́ kó o fẹ́, pé báwo ló ṣe máa rí lára mi lọ́jọ́ náà? Ojú bá wọn lọ.
Ó ti sọ nǹkan tó sọ, Adébí, nǹkan tó sọ yẹn gangan náà.
Ẹgbẹ́ nu yín sọ̀hún. Ṣé bẹ́ẹ̀ sọ pé àwọn ọmọ nǹkan tó ṣe?
Mo fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́ ni, mo fẹ́ torí ẹ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Àkànjí.
Ìwọ Adébímpé.
Ṣé yẹn ló wá ń pa ẹ́ lẹ́kún?
Ṣé kò tó rò ní?
Ọ̀dọ̀ mi nìkún wà, bí n bá yó mo mọ̀. Kábíyèsí lè wọkọ̀ fún mi, fún ara mi ni máa wọkọ̀ mi. Ṣó o gbọ́, Àkànjí?
Pé o ò lè kọ̀ mí.
Ó wá dìde, ó wá dìde, ọkọ àtàyà ń ṣe nǹkan, o tún jókòó síbẹ̀, o sì jókòó síbẹ̀.
Èmi náà wá ń ṣèlérí fún ọ lónìí pé táyé bá ń jáyé, táyé ò sì tún jáyé mọ́, èmi náà ò ní fìgbà kankan fi ọ́ sílẹ̀.
Ẹ má pa mí, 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 ẹ má pa mí. Adébímpé, Adébímpé ọmọ mi, kó lọ mú ìdàfẹ́ nìkan níbi tí wọ́n dè mí mọ́, pé kó pa mí dànù. Á ẹ dúró, ọ̀rọ̀ yìí mú fún adá mi o. Ó máa dàbí pé ọmọ ọ̀ká ní í ṣekú pọ̀ká, ọmọ èrè ní í ṣekú péré. Ọ̀rọ̀ yìí mú fún adá mi. Àwọn ta ní sàtìmí bẹ́ẹ̀ ṣe pé wọ́n di ọmọ yìí. Èdè ni ó jẹ́ o, àwọn ayé dé o, àwọn ayé dé o, wọ́n tún ti ń di ọmọ mi sí mi. Ọ̀dà ẹ̀yìn tí ẹ̀ bá mọ̀, màá gbé ìgbésẹ̀ tó tọ́.
Ayímọ̀.
Owó pírí, ogun pírí.
Ewúrẹ́ tó wọ̀.
Ogun pírí.
Àgùntàn tó wọ̀.
Ogun pírí.
Ọmọ ènìyàn tó wọ̀.
Ogun pírí pírí.
Olúkẹrẹ lọ́wọ́ ọlọ́dúnfẹ̀. Àjàkẹrẹ lọ́wọ́ ọlọ́dún Ọ̀yọ́. Olúgbèjà wo Odùduwà.
Ọgbàgbàgbẹ́ bọ́. Ọgbàgbàgbẹ́ bọ́.
Àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìgà. Apanimákù.
Ọgbàgbàgbẹ́ bọ́.
Olókìkí ọ̀run. Òṣàlàjọ́lọ́.
Onídọ́tí bá pé egúnlégún jẹ́. Onídọ́tí bá pòrò lóró dá. Onídọ́tí bá pò ìṣàlò ìṣà ń gbọ́. Onídọ́tí bá pò kún gbọ́pọ̀. Alàyè ní dáhùn. Ọlájà kì í jòbì. Èkó nílà. Ńjọ́ tájá bá jòbì.
Ìgbà yìí ìyá mi òṣèré ọmọdìjà apanimọ̀ àgọ́ lọ́kìkí òru. Èmi ni mo pàdé mọ́ra pẹ̀lẹ́ ijó ẹ̀gẹ́. Mo pátá ẹ̀sán lárùn jọ̀lọ̀. Mo tún wá pàtí rẹ̀ yẹ bìyẹ́jì wo ìbàlùjọ àwọn ẹyẹ kò tí ń jẹ́ wẹ̀wù lọ́mùlọ́mù. Ọmọ wo. Ibi táwí ta dé yìí, àwa gbé bọ̀ ẹ̀ sílẹ̀. Ọmọ wo ya ẹgbẹ́ bọ̀ sílẹ̀. Akànjí o, nítorí ìyẹn la ṣe gbẹ́ bọ̀.
Torí Àkànjí lẹ tún ṣe gbẹ́bọ yìí o, àbí ládùúrú bá a ṣe ké fún yìí tó. Àmọ́ gbọ́ mi o, ẹni ọba fẹnu pẹ̀gùn òjò ní ó forí ara ẹ̀rú lóòlé o, ẹni ó wọlé ológbòjò fúnra ẹni ó tún mọ́ o. Jókòó dáadáa. Ọ̀run lẹ̀rọ̀, ọ̀run lẹ̀rọ̀, ọ̀run lẹ̀rọ̀, ilẹ̀ ilẹ̀ ní kitikiti yìí.
Ó tó ẹ. Arákùnrin ta ni ọ? Kí ló ń bẹ nínú rẹ? Kí ló ń bẹ lẹ́kọ̀ọ́ rẹ? Ta ló gún ẹfẹ́ tó ní tọ̀bẹ̀ òṣòro?
Mi egun tó bí aláyà bí òkè, èmi irúnmọlẹ̀ láàrin àwo, èmi ìjayà láàrin hàn ọ̀mùlẹ̀.
Dákẹ́yọ̀ dáná fún mi kí n yá. Akọjá ni mi ẹbọ ní gbogbo mi lẹ̀ sẹ́gbà fìrù gìlọ̀gìlọ̀. Ìbákọ́dá yé ìbáṣẹ̀dá ọ̀run. Dáwọ́ dèrè àwọn Ẹlẹ́dùmarè. Ọ̀bàkẹ́lẹ̀ lágòdè. Ìbálùbẹ̀ bẹ́ẹ̀ òde ọ̀run. Ìbákíní tó sọ kòtò tó gbọdọ̀ ṣomi. Ìbàyà mẹ́kò tó sọ kòtò tó gbọdọ̀ ṣẹ̀jẹ̀. Ìbápẹ́tẹ́wọ́ ìbátẹ́lẹ̀ ẹsẹ̀.
Ní gbogbo ẹnu ẹ sọ̀hún dúró ta ní jẹ́ńtájà rẹ̀ ń yù ìwọ a njẹ́ ojú ọ̀rọ̀ àtọ́jú bá fojú kojú ọjọ́ náà lè wojú bàjẹ́, njẹ́ ọ̀làgìdì bá fojú kẹyà má fò ní ọ̀dà tẹnu rẹ̀ lẹ̀ lónìí ni wọ́n forí ẹwà rẹ̀ gún gbàgede. Ìkúnnùkú bá balẹ̀ àjọjò bákàlà mọ̀ bá
Dákẹ́ inú ẹ! Dákẹ́ inú ẹ! Kúrúkúrú dúdú kúrò lójú ọ̀run mo fẹ́ lóko fojú ẹ lẹ́nu ọ̀run. Ọ̀fẹ́.
Ilé ọ̀dà mi, ilé ọtí dà mí, ọ̀dà mi, ọ̀yẹ kú tí mo sì bọ́ ọmú lẹ̀ ẹ̀yẹ ti rí o tó jẹ́ ọbọ̀ mọ̀ ń lọ ha mọkùnrin sì lọ ha máa wo kíní rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ yìí, oúnjẹ kan ìbádùn lẹ́nu àwọn kan bí nǹkan mi ha ọ̀dà kò burú bẹ́ẹ̀ bá ti jáwọ́ lẹ́yìn Àkànjì, èmi yóò jọ máa wọ ṣòkòtò ẹyọ kan.
Ẹ fọkànbalẹ̀, ẹ rà Àkànjì lé. Àkànjí, Àkànjí, ọkùnrin ogun, ọkùnrin wàwà wowó. Àkànjí.
Ojú bá ní rí ọ̀rẹ́ mi.
Àkànjí rè.
Tá a bá ti rí ẹni tipẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta là á
Ẹ bẹ́ẹ̀ ni Àkànjí.
Ṣé kò wá sí o? Mo rí ọ o.
Àkànjí.
Mo sì tún rí pé o gbé bàbá sẹ́yìn.
Ó wà wá Àkànjí, ọ̀rọ̀ tí mo ti ń bọ́ sọ láti bí òṣùpá mẹ́ta wá, kó o ṣàlàyé ohun tó mú tó fi ń da ìlú ayé dùn, tó fi ń ní ìlú yẹn lára lójoojúmọ́ tó o sinmi. Mo ṣe ní kí n ṣàlàyé fún bàbá, kí bàbá tẹ̀lé mi kájọ wá bí ohun tó ń ṣẹlẹ̀, kó o sọ fún bàbá tó o bá lè sọ fún mi ọ̀rẹ́.
Àkànjí. Kí o rí lọ́bẹ̀ gan-an yóò fún gbọ́wọ́ sókè mẹ́ kí n sọ kì í ṣe ọ̀rẹ́ ẹ ojúbálẹ̀ ẹlẹ́kẹ̀tẹ̀ lọ sọ fún mi o. Àwọn ọ̀rẹ́ ẹ ìyá máa ń jọ rìn nígbò àwọn ọ̀nà wa sọ fún mi o. Kí o rí lọ́bẹ̀ gan-an sọ fún kí n gbọ́. Àkànjí, èyí ìfún kógun ja ìlú Ayédùn bí wọn láwọn bẹ́ẹ̀ sọ kẹ̀ ń gbẹ́ gbójú sókè báyìí, ìyá ẹ̀ gbé wálẹ̀ báyìí, ọkùnrin kí ó dé. Àkànjí.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà lẹ máa ń pa á lówe wípé tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólù.
Lóòótọ́ ni, obìnrin tó bá ti jẹ́ kúmólú,
A jẹ́ wípé ikú ti pa akọni ilé wọn nu.
Jẹ́ kí ogun omi.
Bàbá.
Lílo àyédùn.
Ẹni njógun ó ṣe kí ni?
Jẹ́ kó gun omi.
Njógun omi nínú ayédùn. Sẹ́yìn ti gbàgbé wípé bí àrọ̀nì ò bá wálé, Oníkòyí yóò sinmi ogun ni.
Ayé o! Àkànjí ọkùnrin. Ǹjẹ́ ọ̀tá pàtókè yìí tó borí náà?
Yẹn ni pé bára yóò rí wọn, èrò ọ̀run ń wò wọ́n kedere.
Àkànjí.
Àkànjí. Àkànjí, ṣùgbọ́n tó bá rí báwọn, ọ farabalẹ̀ ni. Ṣó o wá rí aya rẹ tí ń ṣe ọmọ bíbí kábíyèsí ìlú Ayédùn? Ọmọ òun mà ti fẹ́ra kù.
Báà ni Àkànjí, ó ti fẹ́ra kù, ó ti lóyún. Bí wọ́n bá bí ọmọ yẹn pé kọ́lọ́kọ́lọ́ ọmọ kọ ẹ̀ wá, ṣé ìwọ ẹ̀ yìí kógunjà ìlú bàbá ẹ̀? Ṣé ìwọ lẹ́yìn fò hàn yín pé lọ́kọ̀yàwó ni? Ẹ̀yin pa ọ́ ni.
Ojú wa ni rẹ. Àkànjí. Bàbá o, ẹ pé Adébímpé ti fẹ́ra kù. Ó já sí pé ọ̀rọ̀ ti lójútùú bọ̀ nù.
O ṣeun, mo dúpẹ́. Kì í ṣe pé bóyá mi ì fẹ́ jẹ, ó rẹ̀ mí díẹ̀ ni.
Wọ́n nínú ẹ̀ lè dùn kí n sẹ́nu kó mọ̀ wípé kì í ṣe pé bóyá ó rẹ̀ mí ni, àárẹ̀ díẹ̀ ló ṣe mí.
Pèsè bí ara àrònú tí mò ń sọ fún yín náà ni pé kí ẹ rọra máa rò ó kó má bàa dá ògùn òdì sí yín lára. Kábíyèsí, ẹ tún fi àbọ̀ lẹ́nu òdìdí tẹ mú ni, ẹ mú àbọ̀ tó kù kẹ́ jẹ, kí ló bá yín bomi kẹ́ mu sórí ẹ̀.
Kárí, ọ̀rọ̀ mi náà ló kúkú ń ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Kábíyèsí, kí n tó lọ bomi wá fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé Adébímpé ọmọ wa ti fẹ́ra kù?
Adébímpé mi ó fẹ́ra kù.
Ó ti fẹ́ra kù. Mo dẹ̀ béèrè béèrè, ta ló fún ọ lóyún, ta ló fún ọ lóyún, kò jẹ́wọ́ fún mi.
Ó ti o. Ṣebí wọ́n ní ìyá ọmọ lẹ́rú ọmọ. Ó lè dáadáa ni tó bá béèrè ó yẹ kó jẹ́wọ́ fún ẹ.
Kábíyèsí, kódà gbogbo nǹkan tí èèyàn fi ń tan ọmọdé ni mo ti fi tàn láti fi béèrè. Kò jẹ́wọ́.
Kò jẹ́wọ́.
Kò jẹ́wọ́.
Lọ pè fún mi. Lọ pè fún mi. Gbé àkàrà kó bá mi bomi wá. Lọ pè fún mi.
Adébímpé. Ìyálóde, ẹ mọ̀ gbà mí lọ́wọ́ ọmọ yìí. Mo máa béèrè béèrè, kò máa jẹ́wọ́ fún mi.
Ìwọ náà jẹ́wọ́. Má wàá joyè ọmọ sàn tí ń kó pọ́npọ́n báyà rẹ̀, jẹ́wọ́ nítorí Ọlọ́run, má jẹ́ kí kábíyèsí ó sọ ìyá rẹ̀ lẹ́nu.
Mo ti sọ fún wọn pé kán ní sùúrù fún mi. Ìgbà díẹ̀ náà ló kù, wọ́n sì máa mẹni tó fún mi lóyún.
Ní sùúrù láti bí òṣùpá 3, kábíyèsí dà mí láàmú nù yẹ̀wò. Àbó mọ̀ nǹkan tó ń sọ ni.
Tí abiyamọ tó lè ní sùúrù rẹ̀, ṣé dìgbà tó yún hàn ta tán ni kó o tó lè jẹ́wọ́?
Ẹ̀yin ìyálóde. Ṣé Bímpé ti jẹ́wọ́? Ẹ̀yin olórí, ṣé bí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe wọ pẹ̀lú ọmọ yìí ni? Ẹ ọ̀dà kò burú. Ẹ̀yin akọ́dà, wọ́n bá mi mú Débímpé lọ inú túbú. Kó o sì gbalẹ̀kẹ̀ ọrùn ẹ̀, kó o gbà tọwọ́ ẹ̀, kó o sì jọ́ mẹ́ta ń bẹ̀, kó o sì gbọ́dọ̀ jẹ, kó o gbọ́dọ̀ mú.
Ìyálóde, ẹ mọ̀ gbà mí.
Tó bá gbé bẹ̀ fún jọ́ mẹ́ta, tí ò bá jẹ, tí ò bá mu, á jẹ́wọ́ ẹni tó lóyún fún.
Kábíyèsí, ẹ ní sùúrù, kábíyèsí. Ìwọ náà jẹ́wọ́. Àní o jẹ́wọ́, ò jẹ́wọ́.
Ọlọ́run má máa ṣe
Ọlọ́run má ṣe ẹ́ lójú tí ni ọmọ ò jẹ́wọ́. Ẹ̀yin olórí, ẹnì tó ká lọ bẹ kábíyèsí, ábẹ̀ náà ni.
Kábíyèsí lọ́rọ̀ wa bá.
Kábíyèsí o.
Lórí làásìgbò tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Ṣé ẹ rí ọmọ jóńjóló kan ní dààmú ìlú wa láàmú? Ọmọ yìí ń pọ́n lójú débi pé kò ń ṣe ọmọ lásán o. Ó ti bà gbogbo ìlú wa jẹ́. Kódà mo kojú ogun, adàmúdàmú, ọmọ yìí kò máa fi wálẹ̀ o. Kábíyèsí rán lọ sí ọ̀dọ̀ ẹ̀hún Ọ̀kẹ́jẹ̀. Ẹ kúkú mọ̀ Ọ̀kẹ́jẹ̀ pé jagunjagun ni. Àwa méjèèjì akojú ogun. Ẹ wò mí, ọmọ yìí pàbó náà ló já sí.
Ọ̀kẹ́jẹ̀ fún ara rẹ̀, ó dáa, kò burú. Ẹ̀yin
Ẹni Adégbọlá ló rán yín wá sí ọ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ọba àlú Ayédùn. Ẹ dúró, ọmọ tí ẹ ní ń dà lóru yìí, ẹ̀yin ọmọ bo ni?
Ààrẹ sọ ẹ rí bọ́mọ òun ṣe wà wọn, àmọ́ bí tó ti wá àmẹyẹ tó sú ọmọ ń dà wá láàmú pọ̀. Balógun bó ṣe lóun ogun jà tó àsìkò tó nǹkan kan ń ṣe lọmọ òun wọn dànù. Ọ̀kẹ́jẹ̀ tá a sọ pé òun ló ń jagun, ó tún ń jagun ju balógun lọ, ọmọ òun ṣe lọ́wọ́n. Ààrẹ kọ́ ọ jọ nítorí Ọlọ́run, à ń bẹ̀ ẹ́ nítorí Elédùà kó wá gbà wá láti lè mú ọmọ yìí ní kábíyèsí ṣe ní ká wá bá ọ.
Ẹ̀yin á fà á lé àwọn irúnmọlẹ̀ lọ́wọ́ torí kò sẹ́nìkan tó ní agbára kan. Á fà á lé Elédùà, Elédùmarè yóò bá wa mú, àwọn irúnmọlẹ̀ yóò bá wa mú.
Àṣẹ wá.
Aláwo, alápàrò, kúdàbá, ọba makin, àìtànlá, ọjà akéré, oníkúẹ́kúẹ́, oníkúẹ́kúẹ́ yóò bá wa mú. Ṣídìkun, bẹ̀rẹ̀kun, ìtọ̀ ẹṣin, ẹṣin kò mú, àmùlẹ̀ká, ọjà akẹ́kẹ́ yóò bá wa mú. Àfọ̀njá, òrìṣà odò yóò bá wa mú. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀.
Ààrẹ, ìgbà wo ni ká máa wá retí báyìí o, kó má bàa fojú wa sọ́nà?
Ìrètí kẹ̀, bí n bá yá kan kì í tún pẹ́ mọ́. Kíákíá báyìí ni abẹ́ ẹ̀ mọ bí mo ṣe jẹ́ pẹ̀lú kábíyèsí. Ọ̀rẹ́ mi mọ́tímọ́tí láti gbà kékeré, láti gbà ìwé ni. Orí ló gbé e débẹ̀. Ibi dání sílà gbé. Orí náà ló gbé mi náà débí ni mo fi ń ṣiṣẹ́ jagunjagun. Ẹ̀yin fọkànbalẹ̀, ọ̀rẹ́ mi ni, mi ò lè gbọ́ pé nǹkan kan sójú rẹ̀. Kó tó pè mí lẹ́ẹ̀kan, màá dá lóhùn lẹ́ẹ̀mẹ́ta.
Ìyálòde, má jà pé mọ́. Ààrẹ, àrí ọ̀nà.
Àrí ọ̀nà o.
Ó ṣeun o.
Orí mi, ẹlẹ́dàá mi, Olódùmarè wá ṣàánú mi. Bàbá mi ní kí n mẹ́ni tó fún mi lóyún wá. Àkànjí olólùfẹ́ mi ní mi gbọ́dọ̀ ṣàlàyé ẹni tó fún mi lóyún. Ìyá mi dààmú mi dààmú mi pé kí n jẹ́wọ́, mi ì jẹ́wọ́ ẹni tó fún mi lóyún. Kí ni mo mọ̀? Bàbá mi kábíyèsí àti Àkànjí, kí ni mo mọ̀ pé wọ́n dàpọ̀ tó fi ń fa wàhálà tó tó yìí? Lọ́tùn lósìn, igbe Àkànjí ni wọ́n ń pariwo. Ah, Elédùmarè wá ṣàánú mi o.
Adébímpé o.
Àkànjí.
Pariwo. Pariwo. Adébímpé. Mo nífẹ̀ẹ́ rẹ̀ tó pọ̀ gan, gẹ́gẹ́ bí mo ti máa ń ṣèlérí fún ọ. Bàbá mi eégún jọ bí aláyà bí òkè. Ẹni wọ́n ti gbó tó ń dira ẹ̀ sójú ọ̀nà. Òun ló máa ń sọ fún mi pé ní gbogbo ìgbà lójoojúmọ́ ayé lòun wà lẹ́yìn mi gbọ̀ngbọ̀n bí òkè. Bẹ́ẹ̀ lèmi náà Àkànjí Ayétótó ni mo wà lẹ́yìn wa Adébímpé gbọ̀ngbọ̀n bí òkè. N ò lè fìgbà kankan fi ọ́ sílẹ̀ torí mo nífẹ̀ẹ́ rẹ tó pọ̀ gan. Adébímpé, ṣé o wá rí n tó gbé ẹ dé nínú túbú tó wà yìí tí gbogbo àwọn olóyè, àwọn aráàlú, pàápàá kábíyèsí bàbá rẹ tí wọ́n wá ń bí ẹ́ pé ta lẹni tó fún ọ lóyún, tí mo sọ pé o ò gbọ́dọ̀ jẹ́wọ́ fún ẹnikẹ́ni, ó nídìí o, ẹ̀san ló ń ké. Má wò ó pé èmi olólùfẹ́ rẹ mò ń dàlú bàbá rẹ rú o, mi ò dàlú bàbá rẹ rú o, ẹ̀san ló ń ké. Ẹ̀san ni. O mọ̀ pé tí àlọ́ bá lọ, àbọ̀ máa ń padà bọ̀ ni.
Àkànjí kan ń kígbe ẹ̀san ẹ̀san. Ìgbà wo mo wá fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Ó dẹ̀ ṣàlàyé fún mi, ṣàánú mi.
Adébímpé.
Àkànjí.
Ṣé o rí ohun tá a ṣe ní kọ̀kọ̀? Kedere lórí òrùlé báyìí ni gbogbo ayé ti máa rí i. Ṣé o rí ẹ̀san tí mò ń tẹnumọ́ lójoojúmọ́ fún ọ? Gbangba ló máa hàn sí gbogbo ayé, tí gbogbo ìlú máa rí, tí gbogbo àwọn ìjòyè máa rí, tí kábíyèsí náà máa rí ẹ̀san ọ̀hún tí mò ń pariwo lójoojúmọ́. Adébímpé, tó bá tó wá ń gbọ́ pé etí ọba ńlé, etí ọba lóko, ènìyàn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ènìyàn. Ènìyàn abìdíyànyàn, ẹni tá a ní ó fẹ́ ni lójú tó tó ń fata sẹ́nu. Adébímpé, mo ti gbọ́ wípé gbogbo àwọn olóyè ìlú yìí àti kábíyèsí pàápàá balógun ìlú yìí, wọ́n ti ṣe ìpàdé parapọ̀. Wọ́n ti ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò láti wá pa èmi Àkànjí Ayétótó olólùfẹ́ rẹ̀. Ṣùgbọ́n gbọ̀ngbọ̀n bí òkè, o gbọ́, èmi náà ti wá dúró dè wọ́n gẹ́gẹ́ bí akọni ọmọ. Igbá ni wọ́n ń pa o.
Bàbá ẹnìkan kì í pa àwo tá a bá láàmú ni ọ̀la la máa mú àfọlá kì í tán lé ayé. Adébímpé, lọ fi ọkàn rẹ balẹ̀, láìpẹ́ láì jìnnà ohun gbogbo máa níyànjú, ó máa kúrò nínú túbú tó wà yìí. Mo rí ọ náà.
Àkànjí. Ẹlẹ́dàá mi wá ṣàánú mi.
Ẹ̀yin olóyè, kára ó lè o. Ẹ̀yin tí ẹ rí ọ̀rọ̀ olú yìí ó ti sú wa o. Mo mọ̀ wọ́n sa àwọn ṣàǹkóṣàǹkó láàrin wa ni o, táwa rí yín o. Torí ọ̀rọ̀ ìlú yìí bó ṣe ń lọ lọ́tún lọ lọ́sì tí kò ń pa kúkúrú tó ń pa gígùn yìí ó sú wa o. A lè máa wò ó báyìí. Tí ẹ rí obìnrin tẹ́yìn wò yìí, ìyàwó mi ni o. Ó ti palẹ̀ mọ́ gbogbo ẹrù ẹ̀ kí n tó dé ìgboro tí mo lọ kí n tó dé. Ló lóhùn kò kí ló lọ, ó lé ogun tó ń pa òun torí ẹ̀rọ ìfẹ́ kó lọ. Mo á lè mọ àfọkàn rẹ̀ balẹ̀ ó fi gbẹ́rù wọlé. Ṣùgbọ́n tẹ bá ń wò ó báyìí, tó jẹ́ pé oko a lè lọ, odò a lè lọ, kí gbogbo ìlú máa dàrú báyìí. Tẹ́ ẹ bá ṣe wá nǹkan ṣe sí i, gbogbo aná là ń lọ.
Ẹ̀yin olóyè, ó sú wa o. Apàtẹ a ò tà, ẹni tó ń ta gàrí ò tà, ẹni tó ń tẹja ò tà, aláṣọ kò tà. Tógun bá ti dé, a máa fi gbálẹ̀, a máa bẹ, a máa sá lọ ni. Kẹ́ ẹ wá nǹkan ṣe sí i.
Ẹ̀yin ọba olóyè, kọ́ra ó le o. Èmi Adéjùmọ̀kẹ́ Àdùnní, ọmọ ọba lèmi náà. Ṣẹ́gbọ́, ọmọ ọba ni mí nílùú Ayédùn. Tí mo wá fọkọ mi ńlẹ̀ yìí, sọ́yẹ kógun wá kó mi, sógun mọ kọ́ mọ bàbí. Ó sú mi, mo ti dẹrù mi, mo ní mò ń lọ ìlú bàbá mi. Bí lọ́ọ̀ bá gbé ni, àìfaramọ́ làlá ni, mo ti ń rè ìlú mi. Ọkọ mi ní ọ̀jẹ́ o, ọdún 5 tí mo dìde lọ́dọ̀ rẹ̀ tí mo yí tí mo pa, sọ́sì wá yẹ kógun ó pa mí. Ẹ wá nǹkan ṣe sí i o, ọ̀rọ̀ yìí sú mi o.
Ẹ̀yin aráàlú, ẹ má jẹ́ oṣù yìí, nítorí pé adìẹ wa ń làágùn, ìyẹn ni kò jẹ́ ká rí i. Ẹ̀yin ìyàwó wa, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀yin aráàlú wa, ẹ dákun, ẹ ṣe sùúrù. À ń ṣiṣẹ́ takuntakun nílùú yìí kí gbogbo ogun tó ń le koko kí ó fojoojúmọ́ lè yí kó bá a lè ṣẹ́. Kódà àwa olóyè ìlú yìí a ti fi mọ̀ṣọ̀ kan, a ti gbèrò, a ti ṣe ohun tó yẹ ká ṣe kógun ó lè ṣẹ́. Kódà kábíyèsí ò gbẹ̀yìn. Láìpẹ́ láì kó jìnnà, gbogbo nǹkan á túbà á túṣẹ. Ẹ mú sùúrù o.
Ẹ̀yin olóyè, sùúrù sùúrù ní gbogbo ìgbà. Tí a bá wò ó dáadáa, ṣó wá dìgbà tí ogun yìí wá parapọ̀ kó gbogbo aráàlú lọ kí ẹ tó wá àtúnṣe sí i? Ìbá dára kẹ́ ẹ tètè wá àtúnṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kí gbogbo ẹ̀ tó polúkúrú muṣu.
Ẹ ṣeun, ó sì ẹ ṣeun. Ẹ̀yin ará ìlú gbogbo, dúpẹ́ lọ́wọ́ wa, ẹ ṣeun. Ǹjẹ́ ẹ mọ̀ yìí pé ikú tó poníṣègùn ó ti dẹ́kun ẹran jíjẹ? Òun ni ọ̀rọ̀ lẹ̀ yìí. Òpin ti fẹ́ dé bá ogun tó ń jà wá nílùú yìí. Nítorí pé kí ni àṣírí tó wà láàfin nínú ìpàdé tá a ṣe kọjá, òun ni wẹ́ẹ́ tó fún àwa ọ̀dọ́ ṣàǹkànṣàǹkàn tá a wá síbi. Òun ni pé tẹ́ ẹ bá mọ̀ lónìí, ẹ lọ mọ̀ yìí pé kábíyèsí ìlú wa yìí, ìlú Ayédùn tí a wà yìí, àti Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn méjèèjì jẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ ti gbọ́ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀ yìí pé ọkùnrin ńlá ni, alágbára ni. Ní gbogbo àgbègbè àti àwọn ìsọ̀rí tí a wà yìí, kò sí ọkùnrin ọ̀hún tó lè kojú Ààrẹ Ọ̀nà Kakanfò. Fún ìdí èyí, kábíyèsí ti ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ń bọ̀ nílùú tá a wà yìí láti wá bá wa ṣẹ́gun àwọn amòòkùnsìkà tí ń bẹ nú òkùnkùn tí ń ta ọ̀fà sí ìmọ́lẹ̀. Èmi ẹ̀yin gbogbo àyè láwùjọ fojú wa gan ní amòòkùnsìkà tí ń bẹ nú òkùnkùn tí ń ta ọ̀fà sí ìmọ́lẹ̀, tí ọwọ́ àsìtẹ̀ ṣí kó báyìí, tá a sì jọ fojú ara wa rí i. Ohun tẹ́mi fẹ́ rọ̀ wá gẹ́gẹ́ bí ará ìlú ni wípé ẹ má wulẹ̀ sá lọ, àlàáfíà ò ní pẹ́ dé.
Ẹ̀yin olóyè, a ti gbọ́ gbogbo àlàyé tẹ́ ẹ ṣe fún wa, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tó kù tí ẹ mọ̀ kó àpọ̀jù àìlọ, a sọ fún wọn wá ni o. Wọ́n ní ètò ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ìwo lẹ́rí ṣe sí. Ẹ tètè gbégbèsè ní kíákíá o, kẹ́ ẹ dẹ̀ má dojú ti àwa tá a wá.
Ṣé ẹ ráwọn tó lọ yẹn náà, wọ́n Àlàáfíà wa jọba, gbogbo wa a máa wá jọ yí lura wa tí inú wa ó sì máa dùn.
máa padà wá.
Ẹ̀yin ọlọ́jà ẹ ó máa rọjà, ẹ ó máa tajà tí kò ní sí ìdààmú fún ẹnikẹ́ni, ẹ ó máa sùn, ẹ ó máa jí láyọ̀ àtàlàáfíà. Ẹ ti gbọ́.
Irú agbára bó ló ti rí agbára?
Ààrẹ o, gbolẹ̀ kó wò. Òní lọ́jọ́ ikú rẹ pé o, mo ti sọ fún ẹ pé o ti jó díndín màálù, o dópin ẹran ní jíjẹ lónìí. Bẹ́ẹ̀ ni.
Ó tún wá mi débi.
Mo tún ti débi.
Ó tún débi.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ ọ̀gẹ̀dẹ̀ bá kẹsàn ìjọ náà ní gbọ́jọ́ kú, ọgbọ́jọ́ kú lẹ́nu.
Gúnúgbà wònú, àkàlàmàgbà wònú, adífá fún lékelèké tí ń lọ rèé ṣàwo tó ní kí funfun máa dànù. Gbogbo ẹyẹ náà dárí jọ, wọ́n sin àlùkò lọ rèé kò sùn. Gbogbo ẹranko nínú igbó wọ́n pète dìtẹ̀ ẹkùn, ṣùgbọ́n ọjọ́ kọjọ́ tẹ́kùn bá fojú kẹ̀kẹ́ lára wọn.
Adé ọgbẹ́lagbé dáró wọ̀gbẹ́lá kò sùn ọ̀wọ̀wọ̀ bàbá òjò bí èkété bá mímu tẹ̀ nínú holẹ̀ nígbé ọ̀yá ilẹ̀.
Ààrẹ o, ó ṣe yí tán, ó níbìkan tó lọ o. Paramọ́lẹ̀, paramọ́lẹ̀. Wò ó, jẹ́ kí n sọ fún ọ, ó ti jó díndín màálù lónìí, ó dópin ẹran ní jíjẹ. Tó o bá wọ holẹ̀, èmi àti rẹ̀ jọ ń lọ ni ọ̀fẹ́.
Èmi Jagunlabi ajagun bí ẹni lagi para ìjàkan.
Ààrẹ o, mo ti sọ fún ọ pé kò síbi tó o fẹ́ dé lónìí. Wọlé kó o wòkè, òní náà lọ́jọ́ tó ráyé mọ́ o. Májígíní májígíní márìn gìnìgìnì wọjà, a kì í ṣàkẹ́ndú lọ́jọ́, a kì í di àmọ̀ yé lókun. Ǹjẹ́ a kì í rí padà lára ṣíṣe o? Èmi dẹni ọ̀wọ̀ lónìí, ọ̀wọ̀ kókó la fi ń wọgi, ọ̀wọ̀ òrìṣà la fi ń wàfín. Ẹ̀yin ìyá mi o, ó yá gbà. Bẹ́ẹ̀ ni, mo sọ fún ẹ pé òní ló ráyé mọ́.
Àṣẹ ni kò ní ṣẹ̀ṣẹ̀ tákẹ́ṣẹ́ ní ṣe lájọ òwú ìjímèrè a máa ṣe lájọ àwọn ẹranko. Ìjọ abájá tala tanta ni òjò lóró námúgí, òjò lóró tọ̀múlẹ̀, ìjọ àkẹ́jù kan bá tagbò, ìjọ náà ní nkànlẹ̀ pupa.
Ayé o! Ayé o! Ayé o! Ayé tó tó ayé àkàmàrà, ayé lọ́sẹ̀ la ló fi kọ́, ayé lọ́sẹ̀ kà ló wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀. Ẹ̀yin ìyá mi ọ̀pá kí ọ̀làkẹ́ alágógódé afẹ́fúnni lédè àsìkò nídìí ẹni bí ìyá mi bá ń ta wọ́n, wọ́n á ní talẹ̀ ní ta wọ́n, wọ́n á máa ká ní wọ́n á máa tún tẹ́. Ààrẹ o, ó yá gbà. Irọ́, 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 irọ́. Bọ́lọ́jọ́ bá kan rí ayé ayé ẹni tó bá dọ̀la ọjọ́ kú mi a máa kọ̀la ni. Èmi Àkànjí ayé tó tó ni. Mo sọ fún yín wípé ẹ tí ì rí nǹkan kan.
Ṣàwíníwíní apá mi ọ̀tún, igba ayọ̀ atari ní jẹ. Ṣàwíníwíní apá mi òsì, igba ayọ̀ obì fi ní jẹ. Àwọn abuké bá rí mi, wọ́n á pé kú kan màṣálé. Arọ bá rí mi, wọ́n á pòkùrùjà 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 lọ. Àfin ni mí, àfin ni mí, mi kì í ṣe ní àìgbádójú. Abuké ìlú ẹ̀fẹ̀ mi, mi kì í ṣe ní àìmú. Mo dì ọ́ lẹ́nìí ọ̀yá. Ilẹ̀ bẹ́ẹ̀ ni.
Yéé! Ayé o! Ayé o! Ah! Ah! Bàbá mi eégún jọ bí aláyà bí òkè. Ah! Ibo lẹ́wà? Ọ̀pá ayé o! Ẹ ṣeun o, ẹ ṣeun o. Ààrẹ, mo sọ fún ẹ pé lónìí ó ti jó dídí màálù, ó dókè ẹran ní jíjẹ. Ó mọ̀ wípé kíkéré lata kéré kò ṣeé fi bọ́jú. Èmi Àkànjí ayé tó tó ni mo sọ bẹ́ẹ̀. Wo bí? Àkànjí o, Àkànjí o, Àkànjí o, agbára yìí ibo ló wà? Ẹ̀yin ìyá mi o, ó yá bá mi mú un gbà.
Irọ́ ló pa. Bẹ́ẹ̀ ni, àbàdàmúdìyà. Ó de ewúrẹ́ ilé kò lè dún, ọdẹ tọjà kò lè fọhùn. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ má bá mi mú, àbàmú ẹ̀mú alágbẹ̀dẹ kì í múná tì, gbàgílọ̀gà àmóko, ọwọ́ tí a bá tẹ̀ kú sí, ọwọ́ náà ní sùn sí, ibi egi àbá ṣubú sí, ibẹ̀ nírà sí, ọyá filẹ̀, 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 filẹ̀.
Èèwọ̀, ẹ̀yin ológbò gbọ́dọ̀ kanlẹ̀, ẹ̀yin ológbò gbọ́dọ̀ kanlẹ̀, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, àníbọ́ lọ́jọ́ bá kan rí, ayé a máa yẹ ni, ọjọ́ kú mi ò tí ì pé, ọjọ́ kú mi ò tí ì pé.
Dọ́dọ́ afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ìṣe alóde ìsàlàyé, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ìṣe alóde ìsàlọ̀run, ìsàlàyé wọn kì í fi ṣẹ̀míra.
Ìsálọ̀run wọn kì í fi ṣàmìlá. Ìsálàyé o, ìsálọ̀run tèmi dọwọ́ gidi máa gbẹ̀yìn. Ǹjẹ́ oṣó tí ń porí mi níbi da ìwò bá mi darí ẹ̀ sọ́run.
Ọ̀tọ̀ iye mọ́ pé o, iye mọ́ pé o, iye mọ́ pé o, iye méjì, iye méjì, iye méjì, iye mọ́ pé lórúkọ tí kú ń jẹ́, iye méjì lórúkọ tí wọ́n ń pè àrùn, yèyé rúgbó abẹ̀rí ṣẹ̀ṣẹ̀ lórúkọ tí wọ́n ń pa àwọn ìyá mi ẹlẹ́yẹ.
Jàǹpátá là bẹ́gi ògún, jàǹtẹ̀tẹ̀ là ń bẹ́gi Ọ̀rúnmìlà, bí òkú là ń bẹ́gi Ẹlẹ́gbára, bí ọ̀sà là ń bẹ́gi Ògúndá. Ó di ifá ìjọkẹ̀sọ fún Ọ̀rúnmìlà nígbà tí Ọ̀rúnmìlà ti kọ̀lé ọ̀run wá sílé ayé. Wọ́n ní Ọ̀rúnmìlà, ó ní o, wọ́n ní ọ̀tá ní níwájú rẹ̀, ó ní ẹ fi wọ́n lẹ̀ torí pé iwájú ni ọkà fi oró tì sí tí fi ń jà. Wọ́n ní Ọ̀rúnmìlà, ó ní o, wọ́n ní ọ̀tá ní ilé yẹrẹ yẹn, ó ní ẹ fi wọ́n lẹ̀, ẹ̀yìn là kékeré fi oró tiẹ̀ sí ló fi ń jà. Ó ní Ọ̀rúnmìlà, ó ní o, wọ́n ní ọ̀tá ní lọ́tún ọ̀tún lè lọ́sì, ó ní ẹ fi wọ́n lẹ̀ o. Tọ̀tún tòsì ní Ṣàngó fi ń jà.
Ọ̀tọ̀, ọ̀tọ̀. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, yé májígínní, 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 márígínní gíní wájà, a kì í ṣàkẹ́ndú lọ́gbẹ́, a kì í di àmọ̀ràn yé lókun, a kì í rí padà lára ṣíṣí, yé ààrẹ o, ó yẹ gbà. Mo sọ fún ẹ pé òní ló ráyé mọ́, òní ló ráyé mọ́, ìràwé kì í dájẹ́ ilẹ̀ kó sùnkè. Kó sún ayé o. Ẹ ṣeun o, ààrẹ o, wo òní ló ráyé mọ́. Ẹ̀yin ìyá mi o, kó sún ayé rèé, a kì í lu sílùú kan kí lu ọ̀hún má tú, a kì í lu sílẹ̀ kan kí ilé ọ̀hún má dahoro. Yéé, ààrẹ o.
Ó tó bẹ́ẹ̀, ó tó. Ẹ̀yin tó láyé ọ̀dọ̀ wọ̀ yín o, ẹ̀yin ìyá mi àpàké, aṣaṣọba ilẹ̀lẹ̀, òwìwí, adẹ́rùnbòyè, ọ̀dọ̀ wọ̀ yín, gẹ̀gẹ̀rẹ̀ tí ń jẹlé pé ọ̀dọ̀ wọ̀ yín o. Ààrẹ òrìṣà dà, ààrẹ òrìṣà o. Ó rò pé ó gbọ́n ni.
Ààrẹ.
Mo gbọ́ jù ọ lọ.
Ààrẹ.
Kẹ́kẹ́kẹ́ báyìí ni wọ́n ń lu kóso, gìgì báyìí là ń lu àrán ìṣà. Bí kóso bá sọnù, àrán òrìṣà òun la fi wọn. Kẹ́kẹ́kẹ́ báyìí ni wọ́n lu kóso, gírígírí ni wọ́n lu àrán ìṣà. Bí kóso bá sọnù, àrán ìṣà la fi wọn.
Ààrẹ, ó ṣe yìí tán.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin irúnmọlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi àpàkí aṣáṣọba lẹ́lẹ́. Òwìwí adẹ́rùbọ̀yẹ̀, Ṣàngó Àlàdó, akátá yẹriyẹri onímúntìmú èkéńsá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ògúnlákẹ́ ayé, ònàmí ńlẹ́fẹ̀jẹ̀wẹ̀, ọ̀nà sọ ńlẹ́fìmọ̀ kí mọ̀ búra. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọbàtálá o, Ọbàtásà, ọba takuntakun tí ń bẹ lóde ìrànjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Láàlú ògiri òkò, ẹbọra burúkú tí ń jẹ́ látọpa. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o wà lẹ́yìn mi. Àkànjí.
Ààrẹ.
Ọwọ́ bà ọ́.
Ààrẹ.
Dìde.
Ààrẹ.
Ọwọ́ bà ọ́. Dìde, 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 dìde.
Ó ṣí mi lọ́wọ́ ogun jíjà.
Wọ́n mú ọ délu ayédùn lẹ́nìí. Ó pa gbogbo àwọn ọmọ mi tán. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ìfúdi ọ̀dẹ́ àárín ìlú. Mo dúpẹ́ o. Ẹ ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ lójú tì mí. Ó yá dìde. Mo ní ò dìde. Ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Ó yá dìde. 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 Dìde.
Ààrẹ.
Ẹ̀yin tó láyé ọ̀dọ̀wọ́ yín o. Ó yá, gbogbo ìlú méjèèjì. Ó yá, ẹ padà síbi tí ẹ ti wá.
Ààrẹ. Ah! Ó ṣí mi lọ́wọ́ ogun jíjà. Ó pé kí n má jagun mọ́.
Gbogbo àwọn nǹkan tó dìbò àti òpin ìfọ̀kànlá rẹ̀. Ẹ yá máa tẹ̀lé mi. Máa tẹ̀lé mi.
Yóò dáa fún yín o. Ìlú yìí á rójú. Ìlú yìí á tòrò. Gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí, Àwọn alálẹ̀ yóò bá wa kóró. A ti rán ààrẹ lọ sí ojú ogun láti lọ bá wa wá fìnnìfìnnì ẹni tí ń dàlú ìrún, ẹni tó kó sí kọ̀kọ̀ tó ń tàfà burúkú sínú ìlú yìí. Lágbára àwọn alálẹ̀, lágbára àwọn baba ńlá bàbá mi. Ẹ gbọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò yóò bá wa mú ẹni ọ̀hún wá. Ẹgbẹ́ alẹ́ kẹ́ ti o.
Mọ́ ká lọ. Àbí nǹkan mi ń ṣe ọ́.
Àbíyèsí, bẹ́ẹ̀ ni yóò ṣe o.
Ààrẹ Ọ̀nà Kakanfò. Kakanfò. Mo dúpẹ́ o. Ààrẹ.
Ààrẹ Ọ̀nà Káàbọ̀.
Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó lọ́wọ́ bọ̀. Mo dúpẹ́ o.
Mo kí gbogbo ẹ̀yin ìlú mòye. Ẹ kú ilé o. Ẹ̀yin Àkànjí rèé o, tí ń da ìlú Ayédùn, tí ń da ìlú rú. Àkànjí rèé. Nǹkan tó fojú mi kàn kì í ṣe kékeré o. Ẹ̀ṣọ́ méje mo kó lọ, gbogbo rẹ̀ ló patá. Kí n tó lè rí i mú ogúnjà bá ti pa láti ọ̀hún, ṣùgbọ́n ó pe èdè kan, èdè ń lọ jẹ́ kí n mú un délé. Ó fojú mi kan kíta kọ́ mo jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún un.
Wọ́n ní ẹja tó ń danú ibú, wọ́n ní kò tó nǹkan kan. Ṣé gbogbo Àkànjí náà nì? Balógun, ṣé gbogbo nǹkan tí ń pa yín
lójú? Wọ́n ti mọ náà nù. Ṣé tiẹ̀ rí? Ọjọ́ tí kábíyèsí rán a lọ sí tọ́rán èmi Ọ̀kẹ́jẹ̀ lọ sí ojú ogun. Ọmọ yóò dún gbọ́njẹ́ náà lọ. Ó fojú wa rí màǹbó.
Ààrẹ lẹ́ni ni kò ní í dọ̀la. Njọ́ abáríbi jọ́nà níbi wọlé. Ẹ wò mí, ẹni bá fi idà pààyàn, ara àdá náà láti fi pa òun náà. Ẹ mú Àkànjí lọ ìdí ògún. Ẹ lọ bá mi fẹ́ rí rẹ̀ fọ́kùn. Kábíyèsí o, ẹ kò ẹ tọ̀ lẹ́ni eléni. Kò ní dọ̀la, kò ní dọ̀la. Ẹ má ṣe ẹ̀ṣẹ̀.
Káì má tẹ̀sùn àwọ̀ erin ibi tó mọ̀ wọ́n lọ ó léwu. Ọmọ inú rẹ̀ tó múra kankan sí ọ̀kápó ọkọ̀fà ọ̀kadà òmúra àjà wòmí ààrẹ kì í ṣe pé o lè dààmú o. Bó ṣe kéré tóun atákéré ìyọdún ni o. Bẹ́ẹ̀ ni a ní kó ṣe sùúrù fún ọ kẹ́ ẹ lè bá rí ọjọ́ òní. Ààrẹ ọba tó rán ọ níṣẹ́ pé kọ́ ọ lọ lè bọ́mọ inú rẹ̀ jà, kò jẹ́wọ́ ń tó ṣe ni. Lẹ́ o, ọba òpònú, ọba aláìnírònú, ọ̀jálé onílé bó tiẹ̀ lẹ́yìn, ṣé wọ́n máa ń tó ṣe tí lè fi ń jò? Kábíyèsí, àṣírí ìkọ̀kọ̀ tí ń bẹ ń kùn rẹ̀ ọ̀yá tú síta.
Lóòótọ́ ni. Ẹ̀yin olóyè, ẹ̀yin ìlú, lóòótọ́ ni. Àṣé irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣo lóòótọ́ ń bá a. Èmi ni mo kánjú à. Mo fẹ́ fi yé yín lénìí wípé kí gbogbo wa ká jẹ́ kí jùà ó kán fúnra ẹ̀. Ẹ má jẹ́ a máa lọ kánjú à. Èmi ni mo fọwọ́ àmì fa nǹkan tó délẹ̀ yìí o. Torí níjọ́ kínní àná, àwa méjìlá du oyè yìí. Orí àpèrè tí mo wà lénìí, àwa méjìlá dù ú. Ṣùgbọ́n nígbà tí mo rí wípé ẹ̀yin àwọn ìlú ò fẹ́ mú mi sóyè, mo bá dọ́gbọ́n sí i. Ọgbọ́n tí mo dájọ́ kínní àná, òun rèé. Bí ọ̀rọ̀ yìí ṣe ń jó mi lára ni, bí ọ̀rọ̀ yìí ṣe ń jó mi lára ni, ọwọ́ ìpẹ́ ní sàkéèké, omi gbóná ìpẹ́ lẹ́nu. Ẹlẹ́yìí ti parí gbogbo ètùtù, ẹ ti parí ètò. Igbe Adéoyè náà ń pariwo. Ẹ wọ́n pariwo èmi Adégbọlá. Ẹ ń kàn pariwo Adéoyè, Adéoyè, òun ló máa gorí àléfà o, òun ló ní ó gorí àpèrè o. Ẹ sì lẹ́yìn ti parí gbogbo ètùtù.
Ọ̀rọ̀ Adéoyè tó ń sọ yẹn kò lágbára. Torí kò sí mẹ́ta èèyàn ń lò ó. Nǹkan tó nira ń bẹ̀ tó sì kéré tó bá mi bá wọn wá Eré akọ ìta àti orí abo ọ̀rọ̀ bùṣe.
Ṣe rí orí akọ orí abo tẹ ní kí n lọ wá yẹn? Nǹkan kékeré nìyẹn bá ti sọ fún mi bá ti wá wá. Ìyẹn ò lè mo náwọn tí mo lè bẹ̀ tí wọ́n bá mi wá orí akọ orí abo.
Tó bá ti bá mi wá ìyá iṣẹ́ tí màá ṣe, wàá gbé kókò kan wá, màá ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe sínú fẹ́ ṣe ní kókò yẹn. Kò gbọ́dọ̀ kánlẹ̀ o, wàá gbé sínú ìyẹ̀wù ẹ nípa inú ilé ìyàwó tó ń gbé. Àmọ́ nǹkan tó wá dùn mí ni pé a ò lọ́kùnrin. Obìnrin tó bí tó bá gbẹ́yìn dà tán, ọkọ rẹ̀ ni ó gbé àyè àgbèrè àlééfà.
Àwọn náà máa jọba lọ.
Bẹ́ẹ̀ni.
Èmi gan mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbà ní màá bọ́kùnrin kí n tó lọ. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbà àti pé tó bá tẹ̀ jẹ́ ọkọ ọmọ mi ní ògòrí àpèrè tí ń bá tẹ́wé gbá gbó tẹ́wé bá rẹ̀ tí ń bá lọ tán, ìyẹn ò sí kankan, ìran mi náà níjọba lọ́nu.
Gbogbo nǹkan tó fẹ́ ṣe nílẹ̀ tó bá ṣe tán, àwọn tá a lù yẹn tó o gbọ́dọ̀ fojú kẹ̀jẹ̀ wọn, tó bá lù fojú kẹ̀jẹ̀ wọn ní wákàtí kan báyìí.
A jẹ́ pé kí n pọ̀ sókè lọ́ra jànú. Ẹ mo náà wọn ọmọ tí mo lè rán lọ, àwọn èèyàn bẹ fún tí bá dín kọ́wọ́ fún wọn, wọn bá mi wá, máa sọ pé kán lọ lókè, kán lọ ọ̀nà jíjìn réré.
Ọlọ́run àti máa bọ̀ yà sẹ́wọ̀n.
Ṣé ẹ̀rọ bàtà ẹlẹ́ni? Ṣé àti rí ntọ́ gbẹ́dọ̀ rí òye? Ọkọ̀ kejì ní ìbá pa gbogbo yín tán po. Ẹ̀rí báyìí, ààrẹ alágbára mọ́mọ́rẹ̀kú, bàbá ọ̀lẹ. Ṣé wọn náà rí báyìí? Bàbá ní ká tú ọmọ yìí sílẹ̀ fún ọ, bó o ṣe já rẹ tó, ọmọ yóò forí ẹwà rẹ gún gbàgede. Láì èmi ni mo wú bẹ́ẹ̀, èmi egun jọ bí ẹlẹ́yà bí òkè, èmi irúnmọlẹ̀ láwùjọ gbogbo àwo. Ogun bá mi ń gbé mọdolú gbó, ètò bá mi lọ́dà mọdolú lọ́dà, ọ̀kan tó bá mi ní pàlàpàlà bí òkìtì mọdolú èsoso, èmi àbíjà táfà kan ṣoṣo pé èèyàn mẹ́fà. Kábíyèsí, sọ gbàgbọ́ pé èèyàn kan ọgbọ́n, Elédùmarè ọba lọ́gbọ́n, gbogbo ọgbọ́n tó dá títí ọ̀pá ọlá bí abẹ, ìgbẹ̀yìn ọ̀rọ̀ wá di bá mi. Gẹ́gẹ́ bí àṣà àwọn aráàlẹ̀ ìlú yìí, àṣàkú nìtọ́gbà o, àrìntùnú nìtọ̀kùn, afọkọ́kù nìtẹ̀kọ̀lọ̀, gbìrìgìrì báyìí lè sí kú sójú ọtí, ò ní fara rẹ̀ lu adé yìí. Èmi ni mo wí bẹ́ẹ̀ fún ọ, àwọn aráàlẹ̀ sì gbà bẹ́ẹ̀ fún ọ. Ẹ̀yin olóbùrò mi ti ké kíkọ̀wé ọ̀tẹ̀lé ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ kọ̀wé.
Ẹ̀yin ilé ọba wò mí nírọ̀, ṣé mo kábíyèsí báyìí ni? Ojú mi ò ní rí bí o, orí mi ò ní rí bí o, ẹ̀dá mi o, orí mi o, ẹlẹ́dàá mi gbà mí, ẹ̀yin ìlú ẹ̀jẹ̀ ká ṣe àlẹ́ mi, kábíyèsí ò gbọ́dọ̀ kọ́lé fún mi.
Ojú ọmọ wọ́n ti kú lójú ọwọ́. Ẹ̀yin ìlú mòye, ẹ gbọ́ ọ̀rọ̀ ìlú. Níbẹ̀ rojú ayé. Bí rọ́bà lọ lógún ọdún, ijọ́ kan ṣo lóòótọ́ yóò bá. Ṣé bẹ́ẹ̀ rárá tí kábíyèsí dá? Ó mà ṣe o. Ìjà bí mọ́ lọ́jà o. Eléyìí á kọ́ gbogbo ẹ̀yin ṣe nǹkan ṣe nǹkan baba aláwo tàbí oníṣègùn tán bá ti bẹ̀ níṣẹ́, kó ṣèwádìí náà kó tó dájọ́, kó tó ṣiṣẹ́. Ká nígbà tí wọ́n ní kí n lọ jagun yìí ni mo ṣèwádìí ni, bá má jẹ ọmọdé yìí níyà tó yìí, bá tiẹ̀ bá lọ ni mi ní lọ. Ṣùgbọ́n òun ò ṣèwádìí, àṣẹjọ́ rẹ̀ tọ́, ó ń gbẹ̀san ni, ẹ̀san náà ní ń ké. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, aláìmọ̀dí olódodo àgàn jẹnu rẹ̀. Ẹ̀san náà ní ń ké fúlù ayédùn. Ẹ̀san lọmọdé yìí wá gbà. Ní ìjọ́ kìíní àná, ńgbà tí a lọ pàdé pẹ̀lú ọmọkùnrin, èdè tó sọ ni ò jẹ́ kí n ti pa. Èdè tó sọ òun ni ò jẹ́ kí n ti pa.
Ààrẹ, ẹ ṣeun o, ẹ kú ọ̀rọ̀ ìlú wa o.
Ẹ̀yin olóyè, àti ẹ̀lẹ́ fi wá bọ̀rí. Abájọ tí gbogbo ọ̀dọ́ kú tán, ẹ̀ ojú àwọn àtàkùn.
Àwọn ni.
Bẹ́ẹ̀ àmọ́ nǹkan Àmọ́ nǹkan kan, àmọ́ yìí pé kábíyèsí lọ̀dàdá ìní ń dáhùn tí ọ̀dàálẹ̀ kò lé.
Akọ́dà, lọ bá mi mú Adébímpé wá. Ìwọ ń tiẹ̀, bá mi tú, lọ bá mi tú tú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kúrò ní ọwọ́ rẹ̀. Adébímpé.
Ó bàbá.
Adébímpé ẹni àbájíkí, Adétutù ẹni àbáfọ̀rọ̀ rere lọ, ó dífá fún ọ lóko ìṣìwọ̀n. Adé tí ó ṣe bí irú rẹ̀ ò sí mọ́, orí rẹ̀ kú ọyọ. Báwo ni arákùnrin jẹ́ sí ọ?
Ọkọ àfẹ́sọ́nà mi ni bàbá. Kódà gan oyún tí mo ní òun mo ní fún.
Wọ́n ẹ ti rí ọ.
Ìgbà tí mo ṣèrìn àjò lọ sílùú Kájọlà ni.
Ẹ máa wá gbọ́ o. Ẹ̀yin, wọ́n ní ẹni tó bá fọ́ ọmọ kábíyèsí lóyún, òun ni ó padà jọba ìlú yìí. Bẹ́ẹ̀ni. Àkànjí tí á di ọba ìlú yìí, Adébímpé di olórí. Ní báyìí, Àkànjí máa bọ̀. Àkànjí máa bọ̀. Káre, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọkùnrin mẹ́ta àtàìbọ̀ ẹ̀yìn dìde. Àkànjí, ìyàwó rẹ̀ rèé o. Ó sì ti di kábíyèsí ìlú yìí, ìyàwó rẹ̀ di olórí. Kẹ́ ẹ bá mú Àkànjí wọlé, kẹ́ ẹ mú wọ̀ pé gbogbo orò tẹ́ ẹ máa ń ṣe nílùú yín, nílùú Ayédùn, gbogbo orò tẹ́ ẹ máa ń ṣe fọba, ẹ ṣe wá dídọ́ ọ̀gbadé kẹ́ ẹ ké sí i.
Àṣesílẹ̀ gangan gangan làbọ̀ wá bá. Bójú bójú o, olóró ń bọ̀ o. Ó bójú o, olóró ń bọ̀ o. Mo bá rí kó fi bójú. Ohun tó bá gbá ẹ ṣe wà á gbẹ̀san. Àṣesílẹ̀ ni. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ni. Àṣesílẹ̀. Gbogbo ohun tó bá ṣe àṣesílẹ̀ ni. Ẹ ṣàyè. Ó dọjọ́ ọjọ́ kan ẹ̀san ń bọ̀ wá. Ẹ ṣàyè rẹ̀. Rántí ẹ̀san kó lè ṣàyè rẹ̀. Jọ̀wọ́ rántí ọ̀run kó lè ṣàyè rẹ̀. Tíbi tìrẹ ládáyé o, méjèèjì ló lẹ́san. Bó ṣàyè rẹ̀ ó dájú àgbẹ̀.